Bàbá wo ló fẹ́ swipe ẹ̀ under the carpet? Ah, lẹ́nu ẹ̀. No matter how Baba want to sweep this case under the carpet, mi ń gbọ́ rí. Ah.
O ti fẹjọ́ mi, o ti gbẹ́jọ́ mi wá sọ́dọ̀ family tèmi. So tó bá tún gbẹ́ ní tì lẹ́nu mi, nǹkan tí àwọn family mi nìkan ló mọ irú sẹ̀ríà tó lè ṣe fún mi. Mo mọ bí máa sọ Yorùbá yẹn.
Ó yá, sọ̀rọ̀, Wùnmí, sọ̀rọ̀.
So o èmi mo ọ̀rọ̀ yìí Kò sí lọ́wọ́ mi, kò kàn mí mọ́.
Wùnmí, sọ̀rọ̀.
Let me just put it like that, kò kàn mí mọ́.
Ẹni kí Wùnmí sọ̀rọ̀ o. Ó yá, sọ̀rọ̀. Kí ló yá, sọ̀rọ̀?
No, ó sì kàn yín o.
Eh.
Fight for justice for Mohbad. You people who be to kill my husband. It's 100% sure. No matter how Baba try to put justice under the carpet.
Ah! Orí ẹ ti bàjẹ́, Wùnmí. Orí ẹ dàrú àtàwọn tó ń tẹ̀lé ẹ. Ta ló fẹ́ swipe ẹ under the carpet àtàwọn olórí burúkú tó ń support ẹ? So bàbá ló fẹ́ swipe ẹ under the carpet. Wọ́n á parọ́ ọmọ ẹ láyé, wọ́n á tún parọ́ ọmọ ẹ lálùkẹ́. Àmọ́ ọ̀rọ̀ tí ò ń ṣe titi ẹ, wọ́n á dì mọ́ ẹ lọ́rùn. Olórí burúkú ni wọ́n ọmọ yìí o. Ọ̀rọ̀ tí ò ń ṣe titi ẹ, wọ́n máa dì mọ́ ẹ lọ́rùn. Wọ́n DK, DJ YK, DJ YK múlẹ̀ yìí tó yẹ pé irọ́ òṣòótọ́ rí. Ó gbọ́ ṣe òkè ṣáwọn nǹkan tó fẹ́ sọ tá a fẹ́ fi nail bàbá ni. Bàbá ò dà, mo gbọ́, mo ń bọ̀ wá báyìí.
2 days after tọkọ mi kú, manager Naira Marley message mi ká bí wọ́n ní wọ́n fẹ́ fún mi lọ́wọ́ bọ̀ mi ò.
Mo wá nǹkan tí mo lè ṣe tí Deborah ò bínú láì níjọ́ mẹ́ta.
Message mi náà.
Mo wá nǹkan tí mo fẹ́ fi jẹ́ kí bó mo Deborah bínú wàá rí. Jẹ́ kí n tí ṣí bò Deborah lẹ̀, jẹ́ kí n ṣí Deborah lẹ̀, kí n sílẹ̀ fún ẹ. Mo ń bọ̀.
My message bàbá ó kọ́ mi. You have to be aware and you have to do not call you. The only reason why you start to call you because you all have to know what.
Wunmi.
It's not no matter how much.
But then you need to support. Then you need to support Wunmi. Wunmi. Then you need to support.
God bless you, Ayat. You need to support. You refuse to support justice for Mohbad. You are fighting for royalty. Àbí kí lẹ́ ń pè royalty ló ń fight fún? Ló ń gbé ọmọ ọlọ́mọ lọ kóòtù. Ẹlẹ́dàá Naira Marley máa da fún ẹ. Ọmọ òṣì, ọmọ jàtijàti.
The people who are fighting for justice, not people who are fighting for you.
Ó yá, sọ̀rọ̀ síbẹ̀ yẹn.
Àwọn kì padà.
Yeah.
Ṣùgbọ́n ọ̀tẹ̀ brother mi tó wà bíbá ẹ̀sìn kò mú ẹsẹ̀ kò ẹja wọ́n kì í gbà mí èèyàn lè wọ́n ṣe in good mood láti kéèyàn tó máa fi yẹn tọkàn ẹ̀ ṣùgbọ́n.
Ọkọ, please, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé kò kàn yín mọ́. You have started it and we have to see the end.
Onírọ́. Amọ̀niṣe ni.
Ok, Wunmi, ọmọ tó máa ṣe, ọmọ tó máa ṣe, gba nọ́mbà mi, gba nọ́mbà mi, ṣe ti gbọ́? Kó gba nọ́mbà mi, ṣe ti gbọ́?
Wọ́n á send number sí.
Yeah.
Àwọn
All right, President, 100.
Andy, gbé mi débẹ̀. Andy, gbé mi débẹ̀.
Hey, afternoon, Latisne.
How are you? Been a while.
Yes, please. And afternoon, everybody.
You give a I know.
Commenter, the commenter, please. Let me just speak a little bit about the voice note that you just played now. I will just take a few points, but I will leave the rest for the other people to discuss. During this voice note, Wunmi made mention that she doesn't know what
Sam Larry.
She said she doesn't know what killed Mohbad.
Okay.
But after this voice note, she has came online and she said she knows a lot, but they silent her not to talk. You understand me? That is number one. The another point is this. Oh, the presidential asks her, ó ti jẹ́wọ́. You understand? Ó ti jẹ́wọ́. But Wunmi tried to dodge that place about the death of Mohbad. You understand me? But you see, a lot of things happen in these voice notes. A lot happen. A lot happened in this voice note. And to me, Ayat have done very well. He tried. It might not be perfect, but he tried. At least we see some elements of truth from this voice note. And we can see that Wunmi Adebanjo She's a liar. She lies a lot. Because presidential also asks her, ìgbésẹ̀ wo ló ti gbé látìgbà tọkọ ẹ ti kú? The only comment she made regarding to that one was
Wọ́n ní kọ́ lọ wo.
Kí wọ́n lọ hò. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi o. You understand me? That means for you to tell that old man, the man of 57, Baba Mohbad, the only thing you can tell her is that Kí wọ́n lọ ro.
Tell him.
That means there's something happen. You understand me? Which I believe that the death of Mohbad is not natural. I will just leave it for there so that I leave order to pick few points as well. Thank you very much.
The point, yeah. Ẹ ṣé gan. Next, the Prince. Kọ́ lọ wo. The Prince, are you there? And Ṣeun, Ṣẹ́gun, sorry, Ṣẹ́gun, Mr. Ṣẹ́gun. Mr. Ṣẹ́gun. Ah. Then York.
Good morning, everyone.
How are you?
I'm all right, my brother. This voice notes is not new. It's part of the lies Wunmi said, and you can see it's glaring to the world she's hiding something. When they ask her a reasonable question, she will not answer. She will not answer. At the point when she was asked the question, she answered with, "I've never had a conversation with him one on one." That was not the question that was asked. And it's so sad. It is sad. And at every point in time, she tried to drag this Baba. This conversation was not about Baba. But in the long run, she still went ahead and dragged Baba into it. And I thank the people that were on the call with her. They didn't go that route. Trying to say that's not what we are saying. It is so glaring that everyone in the whole world that listening to this voice note knows that Wunmi is just hiding something. And she should know that we are not gullible like the people supporting him. We are not blind. Small time, the same ọ̀rọ̀ tí aya ti sọ nígbà yẹn tó fi jáde pé tó bá jẹ́ wípé torí Mohbad, torí Liam náà ṣe pa Mohbad, pé Mohbad ò ní kíje. The same ọ̀rọ̀ yẹn náà, she said it herself there that tó bá yẹ pé torí Mohbad náà ṣe pa ẹ̀, torí Liam náà ṣe pa Mohbad, pé Liam máa fò ṣọ́lẹ̀ náà, ó máa kú ni.
Ẹ bẹ̀tẹ̀ York, kí ló wá dé tó ní ìfúnṣù pé ikú Mohbad ni Liam Liam ni Mohbad gbà kú?
2 minutes later, 2 minutes later, òun fúnra ẹ̀ ó tún sọ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú kú. Kí ló wá dé? Kí ló wá dé? Eléyìí tójú sú wa o, Wùmí. You're not straightforward and we can never trust you. It is obvious that you and your fans, what you're fighting for now, it is more glaring. What you're fighting for is for the property, not justice for Mohbad. We'll be looking at you. We've told God your matter, and we'll be looking at you, we'll be watching. Some people are posting that you have arrived America. Some people are saying you've arrived America with Liam. Àwa òkú yẹn jẹ. O bá like kó lọ sí Australia. Justice will be served. Thank you very much. I rest my case.
Thank you. Debbie.
Kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Mo kí gbogbo ilé, mo kí gbogbo lover of justice, mo kí gbogbo àwọn panelists, mo kí gbogbo àwọn commentator, mo kí gbogbo ẹ̀yin daddy mi tẹ́ wà lókè, ẹ̀yin mummy, mo kí gbogbo yín pátápátá. Justice for Mohbad. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lénìí lélẹ̀. Ẹ ló ṣe ń gbọ́ mi?
Clearly, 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 clearly. Mò ń record.
Ok, mo fẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn Wunmi the husband, Wunmi the àwọn Tèmi. Ṣé wọ́n lẹ̀ ń stream ni? Mo fẹ́ kí ẹ record ẹ dáadáa. Wọ́n lẹ̀ ń stream àbí? Mo rí comment látàárọ̀ tán lẹ̀ ń stream. Mo kàn busy ni, mo wà lórí system mi. Temi Official, Temi Official, she is not the husband killer, but she is a best friend to Wunmi the husband killer. Tolani Oreniyi, she is not the husband killer, but she's a liar liar Mohammed to the Wunmi the husband killer. Iyabo Ojo Shepeteri, she's not the husband, she's not the Mohbad killer, but she's a teacher and role model to Wunmi the husband killer. Ẹlẹ́dẹ̀ Ọlábánjí, she's not the Mohbad killer, but she's a lecturer to Wunmi the husband killer. Kò ní bàjẹ́. He's not the Mohbad killer, but he's a professor Lailai Mohammed to Wunmi the husband killer, the Mohbad killer, the husband killer. Ayé gbogbo yín máa bàjẹ́. Abọ́sẹ̀dé Alámàlà, Abọ́sẹ̀dé Alámàlà, ìyá òfò, Abọ́sẹ̀dé òfò, ẹni òṣì. She's not Mohbad killer, but she's the best lover and supporter to Wunmi the Mohbad killer. Bella Shmurda is not Mohbad killer, but pave way to Wunmi the Mohbad killer. Jumoke, she's the mother and conspirator to Wunmi the Mohbad killer. Darosha is the conspirator to Wunmi the Mohbad killer. Orí gbogbo yín máa bàjẹ́ tẹ́ ẹ̀ bá record ẹ̀. Ayé yín máa bàjẹ́, ayé yín máa bàjẹ́ papọ̀, kò ní yẹ yín. Èṣù ti gbéṣẹ́ lé yín lọ́wọ́, èṣù ti gbéṣẹ́ lé yín lọ́wọ́. Ẹ máa stream ẹ̀ dáadáa, ẹ stream ẹ̀, kẹ́ máa play ẹ̀, kẹ́ máa tún play, kò ní yẹ yín. Ṣé ẹ tiẹ̀ rí wọ, ṣé o tiẹ̀ wá rí wọ Wùmí yẹn? Wùmí is the real Mohbad killer, aka Àpọ̀kọ̀jayé husband killer. Wọ́n wá ń sọ̀rọ̀, orí ò jẹ́ kí ẹni tó pè ẹ́ ò jẹ́ kó sọ̀rọ̀. Irọ́ ti balẹ̀ ayé ẹ jẹ́. Ìjọ tí wọ́n bí ẹ, omi irọ́ ni wọ́n fi bí ẹ, omi irọ́ ni ìyá ẹ fi wẹ̀. Mi ò dẹ̀ blame ẹ o, torí òbí mọ lọmọ ń jọ. Kò possible kó lọ jọ ọmọ lọ́mọ, kò possible kí kó lọ jọ ìyá tí ò bí ẹ lọ́mọ. Òbí mọ lọmọ ń jọ náà, sọ gbúdọ̀ jọmọ ẹ. Ṣe bá rí gbogbo àwọn ọmọ Abọ́sẹ̀dé Alámàlà náà, a rí àdúrà aka èpè, a dẹ̀ rí Blessing, a rí pé ìyá wọn ni wọ́n jọ. Mohbad nìkan ni ò jọ, òun ni ò jọ, òun ni ò jọ Abọ́sẹ̀dé Alámàlà. Gbogbo ọmọ tó ti ara Abọ́sẹ̀dé Alámàlà jáde, gbogbo wọn ló mú ìwà Abọ́sẹ̀dé Alámàlà náà, gbogbo wọn ló mú ìwà ẹ̀. So mi ò blame ẹ, so mi ò blame òbí wọn lọmọ ń jọ, so òbí wọn lọmọ ń jọ náà. Ìyá ẹ ló jọ, ìyá òṣì, ìyá òfò tó bí ẹ, tó ń gbé ọmọ oṣù 3, ó gbé ọmọ oṣù 3 sílẹ̀. Who does that? Ọmọ oṣù 3, láìsí pé ó bí, láìsí pé ó bí ó ṣán kú, láìsí pé ó bímọ tó kú, láìsí pé ó bímọ tó ẹ̀jẹ̀ dàkú lára ẹ̀. Ó bímọ, ó dẹ̀ gbọ́ ọmọ oṣù 3 sílẹ̀, ó dẹ̀ lọ ń dóko, ó lọ ń dóko kiri. Olórí burúkú, olórí burúkú, ìyá ìyá èṣù Jùmọ̀kẹ́, ẹni òfò, ẹni ẹ̀sín, ìyákìyá, ìyákìyá tó bí ọmọ kọ́mọ, tó bí ọmọ òfò, tó bí ọmọ àdánù. Kò ní yẹ ẹ́ Wùmí. Máa yìí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, àbúrò ẹ̀bẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, òun ro ẹjọ́ orí burúkú. Ṣé ní nǹkan tó tiẹ̀ máa bí mi nínú ni ẹkún tó ń sun yẹn? Ó máa ń piss me off tí bá ti ń gbọ́ bí ẹ̀yìn. Ẹkún tó ń sun yẹn máa ń bí mi nú. Wọ́n wá sọ̀rọ̀, wọ́n wá sọ̀rọ̀ ṣàìsọ̀rọ̀. Ó nígbà tó yẹ kó òun ti máa jọ̀wọ̀, ó nígbà tó yẹ kó òun ti máa jọ at your age. Kí ni age yẹn? Ẹ̀gbọ́n ẹ, nígbà tí Mohbad ń fún ẹ̀gbọ́n ẹ ní pressure tó ń jáde, tó ń ṣe tó nígbà tẹ́gbọ́n ẹ fi ń ṣe convention níbi 2 weeks ago, ẹ̀gbọ́n ẹ sọ̀nà, ó lòun rán ẹ lọ sí school. Ó ní Ó lóun ṣe, ó lóun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó lọ serve, ó lóun kọ̀ láti lọ serve. But èmi dẹ̀ mọ̀ pé ò lọ school tí wọ́n gan mọ̀ láàrin mi àti ẹ̀, ó mọ̀ pé ò lọ school now. Tó bá lọ school, mo ní kó post result ẹ, kó post certificate ẹ, kó tó bá ṣùọ̀ fún ẹ pé lóòótọ́ ló lọ school. Àwa mọ ọrú yín náà, ẹ pọ̀, ẹ máa ń pọ̀ ní campus. Mo mọ ọrú yín náà. Ilé tí mo gbé, villa tí mo gbé, irú yín méjì wà ń bẹ̀, irú tiẹ̀ méjì wà ń bẹ̀, Wùmí, tó yẹ pé wọ́n kàn múra wá kó ìwé dání, ẹ máa rò pé wọ́n gain admission. Wọ́n gain admission kankan. Àwọn òbí wọn ń kà wọ́n mọ́ school. Bàbá ńlá irọ́ ni, wọ́n sí ní school. Oko ni wọ́n lọ ń dó, iṣẹ́ olóṣó ni wọ́n lọ ń ṣe. Nígbà kan tá a tiẹ̀ ní kíní tá a máa padà resume ni mo gbọ́ pé wọ́n nìkan pé ọmọ yahoo lò ó, wípé wọ́n rí pé ìgbà yẹn kò tí ì sí pé yahoo plus, yahoo nìkan ló ìwà ń gbà yẹn nọ́nà ló tọ́ nìdí ń yọ lójú ara ẹ̀. Mo ní good and fine. So ọmọ wa ṣe oríṣẹ́. So nǹkan tó béèrè fún lórí nǹkan tó mọ̀ jẹ lóyo. So I no dey pity such thing. Èmi ò kí máa ń pity irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So àwọn ní human being, mo ní kíni nǹkan tó mọ̀ ń jẹ lóyo náà. Ìjọ́ mi tó bá ń padà bọ̀ wá sáyé, ó máa máa ṣòótọ́. Ìjọ́ mi tó bá ń padà bọ̀ wá sáyé, á mọ̀ pé ibi tí ìyá èèyàn bá fìyàn sí, ibi tó bí èèyàn bá fìyàn sí nìyàn máa ń wà. Á mọ̀ pé ọmọ ò kì í gbọ́n ju òbí ẹ̀ lọ. Á mọ̀ pé ojú ọmọ ò kì í là ju ojú òbí ẹ̀ lọ, ojú àlà kú. So ìwọ ó wá sọ pé ẹ̀gbọ́n ẹ lóun sọ pé kó lọ serve, ó lò lọ serve. Nígbà tó lọ school, báwo la ṣe lọ serve? Ṣé èèyàn tí ò lọ school lọ ń serve ni? Wùmí ò lọ school náà. Ọmọ àwọn campus ẹ tẹ́jọ lọ kó campus nínú poly tán lé lọ bó níbi tán lé lọ, tẹ́jọ lọ kó campus iṣẹ́ olóṣó. So ìgbà tó ka ọdún pé náà ló pàdé Ṣẹpẹtẹ́rì Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ń ranù apọkọ òun náà apọkọjáyé ni. Kọ̀ọ̀kan tí pa tiẹ̀ kàn rí ni. Ìwọ tó bá fẹ́ tó fi sílẹ̀ bí eléyìí, ẹ̀wọ̀n straight ni. O gbọ́dọ̀ fẹ́ kó sọ pé o gbọ́dọ̀ fẹ́ Ṣẹpẹtẹ́rì kó sọ pé ò ṣe mọ́, kó máa wo ẹ̀yìn ẹ̀wò tó bá ti ń lọ, toró máa rope ẹ, ó máa rope ẹ, tó dẹ̀ máa land lẹ́wọ̀n ni. So tó o bá ti fẹ́, tó o bá kọ̀ ti fẹ́ lọ ẹ̀wọ̀n, má ṣá lọ sọ pé má kàn lọ nóòbò Ṣẹpẹtẹ́rì, má kàn tiẹ̀ lọ price ẹ, má kàn tiẹ̀ lọ bẹ̀ rárá, má kàn lọ bẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ó wá sọ pé ìgbà tó yẹ kó o ti máa jọwọ̀ at the age of 24, ó yẹ kó o ti máa jọwọ̀ tí àwọn ẹgbẹ́ sì ń wá, tí àwọn ẹgbẹ́ tó jẹ́ pé tó bá tiẹ̀ ti ṣe tán gan ní high institution, tó bá ti ṣe tán ní high institution, tó sì ń further education wọn, ìwọ wá dìgbà tó ti yẹ kó máa jọwọ̀. Bàbá ńlá kú bàbá ẹ̀, Wùmí, Wùmí Adébánjọ, Cynthia Adébánjọ, bàbá ńlá kú bàbá tó bí ẹ lọ́mọ, bó ṣe wà yẹn ní èjì ẹ̀ tó wà yẹn, tó rí ṣíóṣíó bí àjẹfọwọ́wọ́ yẹn, tó dàbí kan tó ń nulẹ̀ sí yẹn, tó dàbí aṣọ bàbá yẹn, tó dàbí aṣọ ònulẹ̀ yẹn, bàbá yẹn tó dàbí ẹni tí wèrè tó ti jájà látọgún ọdún, tí ò tún wá rí oúnjẹ, tí ò sí níbi tó ti lè máa fún lóúnjẹ. Bàbá ẹ yẹn, ṣó lè sọ pé òun fẹ́ máa jọ̀wọ̀ ní èjì tó wà yìí? Ìwọ wá nígbà tó yẹ kó o ti máa jọ̀wọ̀, ó lọ school, ó lọ school débi tí wàá ti sọ pé ó fi certificate yẹn ṣiṣẹ́. So kí ló ń fẹ́ máa fi jọ̀wọ̀ yẹn? Ìyá lákùyà, yálà ìyá tiẹ̀ tó bí ẹ lọ́mọ, ṣó ti sọ pé òun fẹ́ jọ̀wọ̀? Ṣó tí jọ̀wọ̀? Àyálà ìyá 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 òfò tó lóní, ṣó tí jọ̀wọ̀? Ó wá nígbà tó yẹ kó máa jọ̀wọ̀. Mi ò tiẹ̀ believe pé mi tiẹ̀ rò pé bóyá o tiẹ̀ rò lọ́jọ́ yẹn kó o tó sọ, kó o tiẹ̀ wò pé ṣé nǹkan tó sọ yẹn gan, ṣó nǹkan tó fẹ́ sọ yẹn, ṣó tiẹ̀ make sense ṣá, pé ìgbà tó yẹ kó o ti máa jọ̀wọ̀, ọmọ 24 years, ó fẹ́ máa jọ̀wọ̀ nígbà tí àwọn age ẹ tí wọ́n sì ń further education wọn. Ìwọ age ẹ gan, tó bá ṣe tán, tó bá sọ pé kó fi ṣiṣẹ́, ìmí á sì sọ pé no, pòun fẹ́ kà mọ́ ìwé òun. Ó wá ló yẹ kó máa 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 jọ̀wọ̀. Ó wá bá ẹ sọ̀rọ̀, ó wá ẹ sọ̀rọ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní sunkún òṣì, ó wá sunkún, ó wá sunkún ranù, ó wá ní kú tó yẹ kí Liam kú. Gbogbo yín, ẹ̀yin play, ẹ̀yin tẹ́bí platform tán ní ọ̀rọ̀ tí mo sọ níjẹta tán ló fẹ́ pa yín yẹn, tán ló fẹ́ fún yín ní àtàtàkì yẹn, orí yín ò pé. Torí yín bá pé, ẹ mọ̀ pé Wùmí ló sọ bẹ́ẹ̀. Tí mo sọ pé crime scene wà lórí Mohbad, wà lórí Liam, pé wọ́n lè gbé Liam lọ sí anywhere torí crime scene wà lórí ẹ̀. Wọ́n lè fẹ́ para yín, wọ́n lè fẹ́ lọ mú garamale, wọ́n lè fẹ́ mú gamale ní platform yín níjẹta yẹn. Orí yín ò pé, orí yín ti dàrú, orí yín ti dàrú gidi. Crime scene wà lórí Mohbad, ó wà lórí Liam. Tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá ti mọ̀, ikọ̀ méjì, ẹ̀sùn méjì ní Wùmí fi kan Liam. Tó o bá ti ríyàn sọ fún, tẹ́ ẹ bá ti ríyàn sọ fún yín, kẹ́ ẹ láì tí yín kẹ́ ẹ máa gbọ́. Wùmí sọ nínú conversation òun àti Àbú Ebẹ̀, ó ní kú tó yẹ kí Liam kú, ó lò ní Mohbad gbà kú. Ṣé Liam ti wà ní campus kan ni? Ṣé Liam ti wà ní campus kan ni tí ó fi jẹ́ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú? Ta ló lé, ta ló fẹ́ pa Liam?
Ẹ̀yin tẹ́mi platform tó rí yín ti bàjẹ́ yẹn, ẹ̀yin Mercy fund mi yẹn tó rí yín ò pé yẹn, ta ló fẹ́ pa Liam tí Mohbad wá gba ikú ẹ̀ kú? Wùmí ní kú tó yẹ kí Liam kú, ó lóun ni Mohbad gbà kú. Wùmí tún wá tẹ̀síwájú, Wùmí tún wá mú further, Wùmí tún wá mú further nínú ọ̀rọ̀ tó sọ. Ẹni Wùmí tún sọ onígbà tí lára àwọn ìgbà tí Wùmí fi ń sọ̀rọ̀, Wùmí ní Mohbad, ó ní Mohbad, ó ní gbogbo property tí Mohbad ní, ó ló rà á lórúkọ Liam. Ẹ rí nǹkan crime scene méjì, nǹkan méjì ló wà lórí Liam tẹ́ ẹ mọ̀ yẹn: fraud pẹ̀lú murder. Òun lẹ̀sùn tí Wùmí fi kan Liam tẹ́ ẹ bá mọ̀, kó jẹ́ kó rí yín pé dáadáa. Fraud àti murder ló fi kan. Ó nítorí tí ẹni wọ́n fi pa Mohbad. Ta ló ń lé Liam tí wọ́n fi wá pa Mohbad? Ó dẹ̀ ní Mohbad, ó ní gbogbo property tí Mohbad rà, ó ló rà ní orúkọ Liam. Adẹ̀ ní kí wọ́n lè confirm pé kó ṣe DNA. Ó wá lóun ní ṣe DNA. Ẹ̀yin wá lè fẹ́ para yín. Tẹ́ ẹ bá lọ kó sí Tọ́mílà Bridge, ọ̀rọ̀ tí mo sọ yẹn, á jẹ́ pé ikú òjijì ló máa pa yín. Á jẹ́ pé Dangote, á jẹ́ pé trailer Dangote òun ló máa pa yín tọmọtọmọ, tó máa pa yín tìrantìran. Orí yín bàjẹ́, orí yín bàjẹ́, orí yín ò pé, orí yín ò pé kankan. Àbí ṣé ẹ̀yin ò tiẹ̀ kí ń ronú ni? Ṣé ẹ tiẹ̀ ní làákàyè tí ṣé owó tí Wùmí fún yín yẹn, ṣé yẹn ó tiẹ̀ ní kẹ́ má tiẹ̀ kẹ́ tiẹ̀ má jókòó, kẹ́ tiẹ̀ rọpọlọ yín nígbà kan ni? Èló ló tiẹ̀ fún yín ganan? Sórí yín tó pé, orí yín tó owó tẹ̀ ń gbà yẹn, ó ti da orí yín rú, ó ti da orí yín, kò fún yín lọ́pọlọ, kò jẹ́ kẹ́ ẹ ní ọpọlọ kankan. If not, kẹ́ tiẹ̀ kẹ́ gbọ́ èyí tí Wùmí, nǹkan tí Wùmí sọ yẹn, kẹ́ mọ̀ pé Wùmí ló lé, Wùmí fúnra ẹ̀ ló ní èlò ọmọ ẹ̀, kò sẹ́ni tó bá ní èlé ẹ̀. Ó ní kú tó yẹ kí Mohbad kú, ó lò ní Liam gbà kú. Ó dẹ̀ ní Mohbad, ó ní Mohbad ò mọ bó ṣe ń sign, ó ló ń tọ print. Ó ní gbogbo nǹkan tí ó ní, gbogbo property tí Mohbad dẹ̀ rà, ó ló rà lórúkọ Liam. Wọ́n dẹ̀ ní kó ṣe DNA kó lè confirm ẹ̀ pé Mohbad ló lọ́mọ lóòótọ́, òun ló dẹ̀ ra property lórúkọ Liam. Ẹ wá ń sọ orí burúkú. Òun ló fi ẹ̀sùn fraud kan ọmọ ẹ̀ náà, ẹ̀sùn fraud pẹ̀lú murder, òun ló fi kan Liam tó gbé dání yẹn. Àwa ń sọ̀rọ̀, ẹ wá ní ẹ wá lórí yín bàjẹ́, ẹ wá lẹ́ẹ̀rí fẹ́ lọ kó sí Tọ́mílà Bridge. Tẹ́ ẹ bá ti mú gamale 40, á jẹ́ pé ikú òjijì ló máa pa yín. Tẹ́ ẹ bá ti lọ mú, tẹ́ ẹ bá ti lọ gbé apá igi, tẹ́ ẹ bá ti lọ mú, á jẹ́ pé ikú òjijì ló máa pa yín. Ẹ̀yin olòṣì, lónìí wọ́n fún yín. Ẹ Yorùbá sọ, Yorùbá ní nǹkan tá a bá fara ṣiṣẹ́ fún lòun ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Ó ní nǹkan tí a bá jìyà fún nìyẹn ò kì í tọ́jọ́ rárá. Àbí gbogbo owó tẹ̀ ń gbà, iṣẹ́ rò pé ẹ lè fi dá nǹkan rẹ̀ ṣe ni? Ẹ lè fi dá nǹkan rẹ̀ ṣe. Gbogbo èpè tí wọ́n ń ṣe fún àwọn ọmọ yín yẹn, ṣe rò pé ẹ lè rí wẹ̀ ni? Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ẹ bá ní gbèpè dànù, èpè ló máa ṣe, ogun ló máa ṣi ní mú, èpè òkì ṣi ní ìjà. Olúwẹ́rẹ́ máa pani lógún ọdún, òjọ́ kọ́ lolúwẹ́rẹ́ ń pani. So kẹ́ continue gbogbo orí burúkú tẹ̀ ṣe yẹn, kẹ́ continue. Ẹ̀yin ẹni ẹ̀yin èèyàn kíyàn. Nǹkan tó tiẹ̀ máa ń dùn mí ni pé ọkùnrin tún wà lára yín. Ọkùnrin, wọ́n dẹ̀ sọ pé obìnrin dẹ̀ pa ọkùnrin. Ọkùnrin tún wà lára yín tó tún support Wùmí, tó ti mọ̀ pé irú ẹ̀ náà máa ṣẹlẹ̀, irú ẹ̀ náà máa ṣẹlẹ̀ sóhun, tó tí ò sí no doubt ní, tó jẹ́ pé òun náà máa gbàrú ẹ̀ bógo ti ń jẹ́ tọlọ́run.
Olúwa mi ẹ̀rọ káàbọ̀. Crush Queen, mo fẹ́ ka nǹkan kan fún yín, one minute.
Okay.
Ẹ gbọ́ nǹkan nínú àwọn tó ń fún nínú àwọn wọ́n ní ó ní "It's good as you play this audio, sir. Those people streaming you are paying as they are listening to the voice notes."
Mo sọ fún wípé voice note yẹn kì í síbẹ̀, and God bless you, bro Lati, for listening to us pé kẹ́ change the topic. Nǹkan tí wọn ò fẹ́ gbọ́ lẹ̀ ń ṣe yìí. So ẹ jẹ́ ká máa play irú àwọn nǹkan kan báyìí, ká máa analyse ẹ̀. Team Wunmi, check your blood pressure o. Ẹ lọ ra blood pressure machine. Ẹ ṣe bẹ̀rẹ̀.
Ẹ ṣé gan, thank you very much. Mo ń bọ̀, jẹ́ ń gbé. Hello, my fans.
Bọ́dà Láti.
Yes kẹ.
Ọ̀rọ̀ àǹtí Debbie ni mo fẹ́ sáré kí lẹ́yìn díẹ̀. Ṣé wọ́n náwọn tẹ́mí platform wọ́n ń sunkún torí pọ́n dárúkọ Liam? Tí ó bá ṣe pé àwọn ìjọba wa, orí wọn ti dàrú, orí wọn ti burú. Gbogbo wọn kọ́lé, gbogbo wọn tó wà nínú ilé yẹn is a suspect, is a witness, including Liam. Kọ́ pé kó wá sọ nǹkan tó ju ẹ̀rí toró wà nínú ilé lọ́jọ́ yẹn. Tí ó bá ṣe pé orí ìjọba wa burú, Gbogbo wọn pátá àti eléyìí tó ń sọ wípé torí tiẹ̀ ní ikú tó yẹ kó kú lẹ́nìkan kú. They should call that small boy to talk. Ó sàn pé dáadáa sọ nǹkan tójú ẹ rí. Àbí now, he's a witness, he's in the house nígbà tí sì yẹn ṣẹlẹ̀. Liam, what did you see? Talk. Ẹni tó lè pè dáadáa. So Wunmi sì tẹ́ bá ń gbọ́ ibi tẹ́ wà kẹ́ lọ kú o. Tẹ́ ti gbọ́ àwọn wèrè, ìjọba ló fún yín lọ́rọ̀ sọ.
Àbí ẹjọ́ wọn kọ́. Now, Gùrẹ́sì, bàbá Gùrẹ́sì, ó yá kẹjábọ́. Bàbá Gùrẹ́sì, ó yá kẹsọ̀rọ̀ sẹ́ o. Gùrẹ́sì.
Ah, well, ẹ sà, ẹ ra sà.
My very hardworking brother.
Hard working kẹ, orí ọ̀fẹ́ la rí gbà, àwọn ò ṣe nǹkan kan.
Àbí.
Well, any which way, lórí voice note ẹ play, which was a very good line to talk. A ti gbọ́, and kinní kan ni mo mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad. Anything tó bá mú dání, àbá àti gbọ́ ní 100 times, ìgbà tá a bá tún gbọ́, ó tún máa ń tuntun sí ni. And there will always be something to cling on. Pé ah ah, ó dà ń pé mo ṣẹ̀ ń gbọ́ kinní yìí ni o, ó dà ń pé nǹkan báyìí, ah, kí lè eléyìí tún mí ní something different o. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A lot have been said and a lot of lapses and loopholes have been brought out láti rí i pé we need to see clearly. But my own line of thought, ó lọ sọ́dọ̀ Abu Abel. Well, I know him to be Abu Abel. Some could call him presidential. Well, anyway, Abu Abel. In one of the conversation, bóyá eléyìí ni àbí eléyìí kọ́, he said something pé ah, ó ti jẹ́wọ́ ẹni tó lọ́mọ Fẹ́mi. And the man has been kept quiet ever since. Seeing us running here and there, ta ló jẹ́wọ́ fún ẹ, kí ló sọ fún ẹ? There are questions people are afraid of asking. I don't know. This justice for Mohbad is only for people who can talk, but we are a lot of us are cowards. There are a lot of points, realistic points from that conversation. Ó ti jẹ́wọ́ fún mi. It could be a thing of force àbí kíní. Abu Abel ò lè lóun ò mọ ohun mi. And from my investigation, ilé tí wọ́n rà, Abu Abel broker the deal.
My brother, can you speak English so I can understand you? Because I have some questions to ask you.
Okay. Thank you very much. You know, we've been on Yoruba, but at least what I'm trying to say is that we're shying away from the truth. A lot have been highlighted from Wumi's statements, which have been on point. Very, very inspiring. But my own line goes to the man who was talking with him, Abu Abel. Abu Abel said, "Don't worry, she has confessed to me the father of the baby." And the man has kept quiet. He has not even said anything to us or to the public ever since. Or even compare Wumi, "Wumi, go out, go and tell them what you told me." He has confessed. Not that he has sat, not that she has confessed, not that she asserted, or not that she assured, not that she retreated, or how do I put it? She confirmed, but she confessed. Confession means something that is hidden and secret, and you let it out. She confessed to me the true father of that baby. That's a very, very, very good point to look into. We Abu Abel should just come and tell us what he has told him and let us go and rest. A A lot of things were said by Abu Ebel. If Abu Ebel says she doesn't know Wumi, I don't believe him. Because from my investigation, she brokered the deal of that house with Mohbad. The payment plan, the whatever deal, whatever, whatever. And you know, Mohbad cannot engage himself in a property deal without the presence of Wumi or without Wumi's involvement. So there are a lot of things we just need to look critically into. Let us get to the root of the matter. She has confessed to me. And in this conversation, what I can say is that Ayat only went there. If Ayat was there for justice for Mohbad, it would have been a different thing. Ayat was there to clear his name. Ayat was there to clear his name because Wunmi made some suspicious statements tó jẹ́ kí wọ́n hammer mọ́. If it's somebody that has gone there pé, ah, ẹ wá, I want to expose this woman. I am here for justice. There are some things she said tó yẹ kẹ́ ẹ tún hammer mọ́ that he could have hammered pé, you said this, why is it like this? If you said this, why are you mentioning this? In the overview of it all, I can say the media, the government, and its agencies, they have failed us. Because there are a lot of audio and indirect confessions that this lady has made, either in error or by intention. And that is why I always give it to the Western world lifestyle. Even if you cough, they will put it on a machine. See your reaction up before the cough, analyze your reaction even after the cough to bring out the meaning of that cough. Every statement everybody has been making, I think
Ẹ jẹ́ bá mi share, ẹ bá mi share kí ni, ẹ bá ń pa tap, ẹ bá ń pa tap, ẹ bá ń share ẹ jọ.
I think we should have, if the media are really interested in making this society a sane one, or the government is interested in making Nigeria a safe state, every statement made by every party, every statement made by every character involved in this Mohbad lifestyle should have been analyzed.
Jẹ́ ká ti 100.
And from there, analyze Baba's every statement, analyze Iya Mohbad's every statement, analyze Wumi's every statement, analyze. We shouldn't wait for the court. Even the media could have helped. One or two investigative journalists in Nigeria bring out everything they have said, analyze it because they've got the platform. Analyze whatever statement they have made at certain period or at particular times. Bring it side by side. Where there is controversy, where there are controversies, bring it out. What he said yesterday and is no more today. It a me we the court is to pronounce judgment. The media too do investigation. The media too, they do investigation. And I want to charge us. Let us keep talking. Let us keep hammering. Wunmi out of the country. I thank Crunch Queen for letting us to know that it is irrelevant. And let us stay focused on what we are discussing. And lastly, before I drop, I want to say this for the umpteen time. Mr. Andy, please don't mention my name anywhere anymore. I don't like to be dragged and I don't like dragging people. Please and please, I am for peace, I am for progress, and I'm for justice. If my movement with someone is good, I move. If the person is not pleased with my movement, it doesn't matter. We should act maturely.
I have people I was speaking with last year and I don't speak with them this year, and nobody will know. Why can't we be mature and be reasonable in our thought? Please, I beg of you. I beg of you. People might have told you a lot of lies, a lot of things about me.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap seven hundred.
People might have told you a lot of things or a lot of lies about me.
Àwa 700 ló wà níbí báyẹn, pa tap.
Likewise, Likewise, people have told me a lot of things, but I ignore, I move, and I don't take. Look, there is nobody is indispensable. You can do without me as much as I can do without you. But I value friendship, I value sincerity, and I value integrity so much that I can stand before kings and queens and call them out because I've got the guts, I've got the sincerity to do it. Please and please, my then brother, I beg of you, stop calling out my name. I mean no evil, I mean no harm. Thank you. I rest my case.
So don't go, Guresi, please.
I have to go. I have to go.
No, don't go. Wait, wait, wait. Don't go. Please, don't go.
I have to go. Maybe we'll talk of it another time.
Don't go. Wait.
I took my patience.
Ìgbà tẹ́ mọ̀ pé ẹ máa sọ another time, kí ló tẹ dá ọ̀rọ̀ ẹ̀?
Don't go. You see yourself now. This is something your fellow will come back to you to come and tells you, Guresi, I'm promising you tonight. If you can bring one evidence where I call you out, I made mention your name, or I typed your names under, yeah, under a comment section, I call out your name.
Ẹ máa nǹkan tí mi láìpẹ́ ló fẹ́ máa ṣẹlẹ̀ níbà.
I will give you £500, Guresi. I will give you £500 if you can bring an evidence out, Guresi. You talk and you went down straight.
Fẹ́ change sí mọ́ mi lọ́wọ́ ń sìn, ẹ fẹ́ change sí mọ́ mi lọ́wọ́.
That means that you are a coward, Guresi.
Hello.
You are a coward.
Ẹ̀gbọ́n mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan kan pẹ̀lú nǹkan tí Mr. Aguresi sọ yẹn. Ṣé kí ni àwọn tó ń sọ̀rọ̀ Àbú Ebè pé kó jáde kó sọ ẹni tó lọ́mọ? Wọn ò lè kí ni kókó nǹkan táwọn Mr. Guresi gangan kí náà ṣe? Ṣé wọ́n ti lọ sáwọn hospital méjèèjì yẹn tọ́nà gbé àwọn ọmọ lọ, ẹ̀ tọ́nà gbé body Mohbad lọ? Ṣé wọ́n ti lọ confirm ní police station statement tí bàbá kọ lálẹ́ ọjọ́ yẹn?
Kí lẹ́yìn tún sọ yìí?
Ṣé wọ́n ti lọ sí morgue tó refuse láti gba body Mohbad torí pé wọ́n fún wọn?
Of course, wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ.
Because ẹ wá sí online sí, ẹ fẹ́ máa attack Abu Ebe.
Abu Ebi.
Jọra wọn wípé ó yẹ kí Abu Ebe help in what way? Kí làwọn evidence ẹ̀yìn gangan ti tẹ̀ ti bring out under G náà ni for the past 8 months?
Ó ti tó, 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 ó ti tó.
Ọ̀rọ̀.
Latisne, let me finish this. I'm not having any fight with anybody.
All right.
But Hold on, Ayofe, please.
Mr. Andy.
Hold on, Ayofe, please.
Hold on, please, jẹ́ kó sọ̀rọ̀.
Guresi, I'm telling you, if you can find a place in the last 3 weeks, in the last 3 weeks where I mention your name or any platform or I types your name on a comment section, if you can bring it out, I will give you £500. It is you, Guresi. You still mention my name on one platform this morning because I don't know what is the problem all about. Justice must be served, and that justice must be prevailed.
Ẹ ẹ Guresi dọ́nà, mò ń bọ̀ náà. Prince, that Prince, I will bring you back in, please. Mo fẹ́ gbé Guresi padà síbí báyìí.
Làásì, ẹ má jẹ́ kán change topic yìí mọ́ yín lọ́wọ́. Ẹ jẹ́ kí wọ́n gbé ìjà wọn lọ somewhere else, kán lọ settle ẹ̀.
No, mo ti sọ nǹkan tí mo ní sọ.
Distraction yẹn jọ, torí Ọlọ́run. Let us stay let us stay on the voice note and analysis.
Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ.
I beg you guys, Andy Gurexi, mo bẹ̀ yín ni, ẹ lọ settle ẹ̀ outside the platform.
Mo ti sọ Guresi.
I beg you.
I don't just I don't I don't I don't know I don't know what they are talking about.
Let us stay let us stay on this voice note and analyse it. Ẹ jọ̀ọ́, we want justice for Mohbad.
You understand me? It's you, Guresi, that you made mention my name this morning,
We want justice for Mohbad. Andy Gurexi, ẹ lọ settle ara yín outside this platform.
and I don't even call you.
Hello, Crunch Queen. Hello, Crunch Queen.
Brother, tí ẹ má gbà fáwọn méjèèjì, ẹ má jẹ́ kó change kíní mọ́
Hello, Crunch Queen.
I don't even
No, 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 no.
yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́.
I will never.
Nǹkan tẹ́mi gbogbo fẹ́ sọ nìyẹn bọ́ láti no kọ́ lọ settle ẹ̀ níbòmíì, no, kọ́ má settle ẹ̀
I'm not going to talk anymore.
Crunch
Ẹ jẹ́ gbé
níbòmíì.
Queen.
call náà. Ẹ jẹ́ hold on, hold on.
Let me say this. Let me say this. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ hold on, Guresi, ẹ hold on. Ẹ bá ti dó tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò láì kọ́ tẹ́yìn náà ṣe.
Okay.
Ah, ẹ sọ̀rọ̀ sílẹ̀ rẹ̀ lọ, ẹ ló jàre.
Ẹ jẹ́ ń gba call díẹ̀.
Hello,
Hello.
Uncle Àti.
Sir.
Ẹ wò ó, tẹ bá ti ń sọ àwọn ọ̀rọ̀ kan tó wúlò kan, kí ló dé tó máa ń gbéjà tó bá fi ń disturb wọn, tó bá fi distract everybody?
Ṣe nǹkan tí mo ṣe máa ń kí fún everybody ńgbà míì yẹn pé tán bá ti ní nǹkan pọ̀ ní orí platform kan.
Ẹ ó yẹ ká máa sọ fún wọn ni ẹ Fẹ́ gbàgbé gbogbo kọ́ lọ settle nǹkan wọn níbi àìlèwọ́ ní orí ibi tó ti ń sọ̀rọ̀ tó wúlò. Ó dáná.
Gùrẹ́sì ló dá ilé ilẹ̀, mi ò like ẹ̀.
Nǹkan tí mo kàn ní kí n sọ fún yín nìyẹn.
Ẹ ṣé jàre, ẹ ṣé, ẹ ṣé.
Dà o.
Mò ń bọ̀ nà, ẹ jẹ́ mò ń bọ̀ nà. Àwọn ẹ ti ń jẹ́ káwọn èèyàn máa bínú. Ẹ jẹ́ ń gbé Beauty B. Ah, kí ló tí kọ̀ rẹ̀? Ń bọ̀ o. Hello.
Lọ́la tí nǹkan tí fẹ́ sọ fún yín náà ni ẹni yẹn sọ, ẹ máa lá o, ẹ máa lá o.
Ta dẹ̀ ti ń gbádùn show wa lọ dẹ́jẹ́, a ti ń gbádùn show wa lọ.
Kán jà bẹ́ẹ̀ yẹn ṣe. Ẹ máa lá o, ẹ drop àwọn méjèèjì. Ah, ẹ mọ̀ káwọn pípì yìí náà wọ́n níṣẹ́ tó ń ṣe lábẹ́lẹ̀ tó fi ń dàrin wa rú.
No.
Nǹkan tá à ń play látàárọ̀ ó ti ń hit wọn, àwọn fẹ́ gbéjà wọlé. Ẹ máa lá o, ẹ jọ̀ọ́.
All right. Ah, Andy tiẹ̀ ní sùúrù lónìí náà, ó tiẹ̀ try, ó try.
That is let us focus on the main thing that
Let's focus on justice for Mohbad. Please don't drop me.
We are not dropping you. Ta ló drop ẹ? Ta ló ń drop ẹ?
That is please let's continue on the.
Who is dropping him?
I've been listening to the analysis the past few minutes, and let's focus
Kò sí anybody.
Eh?
on that.
Hold on, jẹ́ yanjú dropping. Ta ló ń drop ẹ?
Tó ń drop wọn sẹ́, kò sí anybody.
Maybe network. Maybe the network.
Ah, ẹ má drop ẹ o.
Let's focus on our focus. Yeah, if there's an English like that.
Sorry, Olaide, it's not my network. Please don't drop me. Let's focus on justice for Mohbad.
Yeah.
I have made my submission this morning, this afternoon, without mentioning anybody's name.
Yeah, o sorry, mo tiẹ̀ o try lónìí, o tiẹ̀ try lónìí tó sọ òyìnbó púpọ̀ jù.
Let's just move on.
O try, mo gbé fún ẹ lónìí, o try to need to control ara ẹ. You try today, I won't lie to you. So Ọlọ́run á dẹ̀ pọ́n ẹ lébo yẹn.
Hello, Mr. Latisne.
Ẹ
Ẹ jọ̀ọ́, platform yín la mọ̀ pé platform tó ń ṣoníjà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó wá jà ń bẹ̀.
Wọn ò lè jà, wọ́n ti control ara wọn.
Ṣé tẹ mọ nǹkan tẹ́mi fẹ́ kẹ́ bá wa wá, mo ti ń wá mi rí. Ṣé mọ bí tí ìyá Mohbad ti sọ pé ẹ Mohbad fẹ́ ṣe DNA test yẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá gbogbo ẹ̀ jáde. Ibi tí ìyá Mohbad ti ń sunkún pé wọ́n kú lọ́rùn. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká bíǹkì wọn padà wá. Ẹ jọ̀ọ́, tó bá Ọlọ́run. Àní mi ò mọ wáì tí Prime Boy fún ara ẹ̀ tó ti competition against ìyá Mohbad. Ṣé mo pé ìyá Mohbad sọ pé ó sọ pé wọ́n sọ fún òun pé Prime Boy ló ṣe kíní kankan kan, pé bàbá Mohbad ló ní kí Prime Boy sá lọ. Gbogbo nǹkan bẹ́ẹ̀ lẹ́yìn ká gbé padà wá. Ẹ jọ̀ọ́, àwọn tó ti gbé kọ́ bá wa gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kọ́ wá fi platform yìí
Irú tá a tiẹ̀ dé lónìí, wọn no. Irú tá a tiẹ̀ ṣe lónìí, ó yìí tí wọ́n tá a play voice note yẹn, bá a ṣe máa máa ṣe ń sìn nìyẹn.
Ẹ mọ gbogbo voice note tí ìyá Mohbad fi sọ̀rọ̀ fún Punch yẹn. Ẹ jẹ́ bá bẹ̀, mo ti wá, mi ò rí ẹni tó bá ní ẹni ká gbé
Ẹ bá wọ̀rẹ́, a continue lọ́la. A continue bẹ́ẹ̀ lásán.
Tí ìyá yẹn sọ pé òun máa ṣe ṣé òbí ìyá yẹn náà sọ pé máa ṣe DNA test sí pé tó wọ́n ti ń doubt their paternity yẹn tẹ́lẹ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ni kẹ́kẹ́ ká gbé wá. Nǹkan tó ti sọ against ara wọn. Ẹ má gba ẹ̀kọ́ jà ní platform yìí. Platform yìí mo like ẹ̀gbẹ́ yìí nìkan lẹ̀ kí ń jà. Ẹ ṣe, ó dàbọ̀.
Alright. Ẹ̀yin náà, ẹ̀yin kọ́lá ìgàn alásọjù ní ẹ̀yin wo la kì í jà, ẹ̀mí wo ni mi kì í jà, ẹ̀mí ṣe ń jà, a máa bára wa jà, understanding ní ká kàn fi bára wa jà. Ah, a máa bára wa jà lórí ìrìn àjò tá a rìn yìí. Now, Ọláìdé, ah sorry, Pet Cage, mò ń bọ̀. Ọláìdé, má bínú. Ọláìdé, ó dà mí nù láti jẹ́ ọjọ́ ìṣẹ̀ wa ń bọ̀ ń bí báyìí, ó wà lára ẹ̀. Ó wà lára ẹ̀.
Brother mi, ẹ jẹ́ kí Ọláìdé sọ̀rọ̀ náà.
Yeah, all right.
Ẹ jẹ́ kí Ọláìdé sọ̀rọ̀ náà.
Ọláìdé sọ̀rọ̀.
Yeah, justice for Mohbad. We are focused. Let's remain focused on justice. And the voice note, see, Crunch Clinic are playing all good. And again, the another one we need to play again is the one he said she said only favor Komilola. That's damning. She
Ṣé kí n play ẹ̀ náà ni?
Yeah, only favor.
But Laide, Laide, bro Lati, you know say that one too, na two version.
Yeah.
Ẹ na I have the two.
Two version. So ẹ lọ wá original version.
I have both. I have both.
I have the original version. I have it.
Ó lọ edit the second one. Ó gé bẹ̀ yẹn kúrò. So original yẹn, ẹ bá wa play yẹn. Ẹ ṣé, thank you, my brother.
Yes. Yeah, so only favor Komilola, it was damning gan because Prime was saying the CCTV camera in that house.
Baba also said that to TBC.
Olúwẹ̀rí olúwẹ̀rí Dododododo abracabra abracabra abracabra.
Baba náà sọ ní on TVC. He said it on Kemi Olunloyo and also said it also on TikTok here that there is CCTV in that house. And Wunmi is saying only favor Komilola for saying that when Prime was saying that.
Òun kọ́ lélẹ̀.
So, and again, that was one of the reasons why Prime was even arrested. Nígbà yẹn tí wọ́n handcuff ẹ̀ ní Pàǹtí. So let's be playing those voice notes, and it's very, very important so that some people don't tí wọ́n ti miss gan. Today, I was on your platform and I was with some of my colleague beside me. Ó dẹ̀ ń gbọ́ Mohbad and I say, "Ah, they still talk about Mohbad. Ah, ah, but now I dey what feeling now?" I say, "What do you mean by now you're feeling now? The wife is complicit in this whole thing. Do you mean it?" And I sat him down. I schooled him. I schooled him for 15 minutes. And he said, "Oh, this really happened." Yeah. And this kind you can do, you can open people's eyes as well. People around us on social media, anywhere. And we play some of these voice notes to them and say, "See what this girl said. I know you've not listened to this thing. See what he said to Baba Mohbad." I actually played the voice note of Baba Emma show you to that my colleague. He heard that, I say, "Wow, how would this girl say something like this?" We need to bring those things out again and start analyzing and talk about it. And also, we can still be doing things we need to do from the legal perspective. The legal team, the team, Baba Mohbad team, need to do the needful, and definitely are going to get justice for Mohbad. No fighting, no infighting. Our fighting should be off TikTok, please. We respect everyone here. We have elderly ones here. We look up to so many people here, and also our host. I always say the host should. I'm not I'm teaching the host what to do, but host should be able to like organize the platform. They own the platform. Even we panelists too, we can also wade in when host is not doing what he or she should do on a live. We can also comment as we can try to manage situation. Let's do this crisis management or fight management and manage situation on ground.
Thank you.
Thank you so much. Justice for Mohbad.
Yeah.
There are some people that you people should not even. That guy that is voice note, ẹjọ́ tó lọ, ẹ má ṣe bí pé ẹni mọ́ platform yẹn jọ ẹjọ́ ó lè lọ fi bú ògbómi lọ́la ẹjọ́ ó hungry, please. Tó bá yẹ pé lóòótọ́ ní CCTV wà nílé yẹn, kó lọ sọ́dọ̀ police. Ṣe tí wọn lọ ẹjọ́ ẹ má play o, ẹ má play anything, ẹ ní sórí ikú ẹjọ́ torí Ọlọ́run, ẹ má fún ní any relevance at all because ó lè Time up, time up. Ẹ kalẹ̀, Wunmi ló ń sọ̀rọ̀. Guys, I want to appreciate you all for everything you have been doing for me and my son. My mom is in the house, my dad is in the house, my brothers, my sisters, my friends. I want to appreciate you all for everything you've been doing for myself and my son.
Ẹ show love, ẹ show love, ẹ fàájà, Ẹ show love, ẹ jọ, ẹ show love, ẹ press Power tap.
May the good God bless you. I appreciate. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Èyí tó bá pé age group mi ní ẹ̀ ní ṣe ọkọ̀ fẹ́.
Ẹ show love now.
Ẹ̀yin tó bá dẹ̀ ti jù mí lọ lórúkọ Jésù ẹ̀ ní
Èèyàn 700 ló ń wò wá, ẹ show love. Ẹ power tap.
Please, guys, I want to tell you all that you should please do not give that boy relevance. What he's trying to do, he will not even want to try it because I had every evidence of all every wound he has given my husband when he was alive because of his constant fighting him. So please, I don't want you all to give him any relevance at all. Just let him keep talking. Just keep talking. Please, guys. I appreciate you, everyone, once again for everything you all have been doing to me.
Ah, Auntie Coffee, ẹ send the request.
May God bless you and your family.
Okay, yeah.
And by God's grace, no matter how much
Drop, I'll drop, I'll drop now.
All right.
everybody tries to destroy this justice, my husband must get that justice in the mighty name of God.
Thank you, darling.
Amen.
Because Liam is just 10 months old. Until forever, he's never going to have anybody as a father figure in his life. That is a lot to me. So no matter how much they try to distract me, he will just my husband. In the mighty name of Jesus, I do not have any power. I do not have anybody.
Ìyá bébì ṣẹwà mo ń bọ̀.
All the people supporting me are just doing it because the truth. But no matter how much people are trying to distract everything, by God's grace, by the power of God that created me and my husband, Mohbad might be dead, but the God that created Mohbad is still alive. And he will fight for me, he will fight for Liam, and he will fight for every concerned citizen that truly want justice for this man. In the mighty name of Jesus.
Yeah.
Amen. Thank you all.
Jesus ọmọ Jésù ni Tèṣùmọ́lẹ̀ tèṣùmọ́lẹ̀ expender gbé mi débẹ̀.
Thank you.
Wàhálà tí edited one lẹ play, ẹ jẹ́ kí Comfy play the original one.
Extender.
Yeah, ẹ ṣé, Mr. Lati.
Ah.
Èmi náà kí gbogbo lé lẹ́ẹ̀kan sí i. You see, kí n kàn sáré touch lórí pé bóyá woman yìí travel.
Tẹ́ bá rántí, Mr. Lati, about 2 or 3 weeks ago, nígbà tí Sahara Reporter gbé kíní ẹ̀ jáde, write up Wùnmí jáde pé kíní kan kíní kan, mo sọ lórí platform yìí pé definitely wọ́n ń tòwé ẹ̀ nìyẹn, wípé kí àwọn legal team kí wọ́n counter statement yẹn instantly. But I'm glad they did later, wọ́n counter ẹ̀ náà. But whichever way, tí àwọn legal team or whoever tí wọ́n bá ń wà lórí àwọn platform yìí, tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ tán, because bíbá ni òótọ́ ọ̀rọ̀ tí máa jáde jù, either we like it or not, orí platforms òótọ́ ọ̀rọ̀ máa jáde, informations máa jáde. They need to act on all informations. They need to act on it straight away so that àní máa lag behind. That is that. Now come back to the tape tẹ play yìí. You see, certain information wà lórí tape yìí tí àwọn legal team ti tẹ́lẹ̀ tí wọ́n work lé lórí, and I think the new legal team should listen to this tape and work on it as well. Now, during the conversation, Wùnmí lòun ò mọ òun àti Sam Larry, àwọn ò ní face to face conversation rí. Ẹ padà lọ sí ọ̀rọ̀ Sam Larry. Nígbà tí Sam Larry sọ̀rọ̀ Mohbad, ó ní kán lọ béèrè lọ́wọ́ Wùnmí bóun ṣe like Sam Larry sí.
Absolutely. God bless you.
Gbogbo kíní wà lórí internet. So at that stage, who is lying? The legal team need to work on all of these informations. Àwa kọ́ la ní kán wá sọ̀rọ̀. Different party ló ń jáde ló ń sọ̀rọ̀, but from nǹkan tó ń sọ, òun là ń point out without being biased. That is one. Secondly, Abu Ebe was about saying Wùmí ti jẹ́wọ́ fún mi nígbà tí mo bí pé ta ló lọ́mọ, and Wùmí came up, ó sọ̀rọ̀ gbúrúrú máa yẹn sense, ó padà lórí ọ̀rọ̀ yẹn. Ìjẹ́wọ́ wo ni Wùmí jẹ́wọ́ fún Abu Ebe? Ta ló lọ́mọ? That is another point tí àwọn èèyàn láti act lé lórí. Kì í ṣe pé wọ́n máa act lé lórí nìkan, ẹ jẹ́ kí wọ́n charge. Enough of petitions even pàápàá. Let them charge different cases, different issues to court. Tí wọ́n bá ti charge different issues to court, nobody will be able to travel, because as the case as it is now, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, witness ní lọ́dọ̀ ìjọba, so kò sí nǹkan kan tó dé mọ́lẹ̀. So táwọn charges kan bá ti wà lórí issue, bóyá lórí pé ètò bú bàbá ni, tó abuse bàbá ni, tí charges bá ti wà tó ní case ńlẹ̀ separately, she won't be able to travel. Okay, so ẹ jọ, tá bá analyse àwọn nǹkan yìí, ẹ jẹ́ kí àwọn kan bring a point out of it, kí wọ́n dẹ̀ act on it. Thank you very much.
Thank you very much. Ẹ ṣé gan.
Hello, my brother.
Ẹ mute.
How are you?
Spare pet cage, are you ready or kí n pè ẹlòmíràn?
Inú ẹ pé ẹlòmíì mo
Ẹ jẹ́ àlejò láàrin wa. Mọ́mí Coffee, York, York Daddy, York Daddy, are you there? Okay, let me go for Auntie Coffee Shewa. Sister Coffee. Hello, ma. Ìyá baby.
Ẹ káàsán, everybody.
Ẹ káàsán, Ṣẹwà.
Ẹ káàsán.
Ìwọ lẹ ṣe, sister mi.
Mo mà ṣe tọ́lọ́run o. Justice for Mohbad o. Justice for Mohbad.
Justice for all.
Bẹ́ẹ̀ni. Kí ni mo tẹ̀ fẹ́ sọ ná? Mo kàn yẹ fídíò kíní tẹ play yẹn, audio tẹ play yẹn, ohun Wùmí yẹn.
Original ẹ kọ́kọ́ play kẹ́ tó wá play tí wọ́n wá padà ṣe nígbà tí wọ́n fẹ́ ṣe màdàrú.
Á dáa fún yín jàre, má dáa àwọn moderator mi ni ò notice.
Yeah, ẹ kọ́kọ́ mo mọ̀ ẹ original yẹn lẹ kọ́kọ́ play, original lẹ play kẹ́ tó wá play the other side. It is well.
Ẹ ṣé jàre.
Nǹkan tèmi ṣàfẹ́sọ ni wípé what, kí ni the next thing? So assuming pé bóyá lóòótọ́ tẹ̀ ni baby travel, kí ni the next step tá máa
The next step tó bá travel, mo like question tẹ béèrè yẹn, sister mi. The next step, tó bá travel, protest ló máa follow ẹ̀. Wọ́n lè má protest ní Nàìjíríà, ìrẹ́ nílùú tó bá wà ńbẹ̀ yẹn, á máa shut ibẹ̀ down. Tó bá jẹ́ Dublin ló wà, àwọn ayé gan wọn á mọ̀ pé èèyàn máa jáde, wọ́n á jáde síta ni, á máa jáde síta ni. My own suggestion nìyẹn o. Mi wàá lè sọ táwọn panelists bá ní any other option, wọ́n lè wá dá síbẹ̀. Èmi rò wípé tó bá jáde, tó jẹ́ ìlú òyìnbó, tẹ́ ẹ mọ̀ wípé èmi àtọmọ mi nìkan, èmi àtọmọ mi nìkan, a lè protest nílùú òyìnbó tán dẹ̀ máa listen pẹ̀lú wa, ká má tí ì sọ pé àwọn èèyàn á jáde. Àbí mo parọ́ mà?
Òótọ́ lẹ sọ.
Èèyàn méjì lásán ó lè protest, gọ́ọ̀mẹ̀ntì á dẹ̀ dá sọ, wọ́n á dẹ̀ respond.
Òótọ́ lẹ sọ.
Ṣé mo parọ́ mọ́ mi?
Òótọ́ lẹ sọ.
So nǹkan tí mo rò nìyẹn. So kó wá kù sáwọn panelists tó bá ní any idea.
Yeah, because mo rí i pé ṣe rí bá ṣe bó ṣe dàbí pé a ṣe ń bá ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tẹ́ pé àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé at this moment mi rò pé ó wà, ṣé kí n má lo the word irrelevant ni. Àwọn ọ̀rọ̀ míì wà tẹ́ pé kò yẹ ká mọ́, ká lè ṣan mọ́, ká dẹ̀ ń lè ṣan mọ́.
Carry act.
Àwọn ọ̀rọ̀ míì wà tẹ́ pé ká kàn sọ díẹ̀, ká dẹ̀ mẹ́nu kúrò ńbẹ̀, ká dẹ̀ jump sí the The reality.
Next topic.
Ẹ̀hẹ́n. Àwọn ọ̀rọ̀ tẹ́ pé ó máa jẹ́ kí wọ́n máa shake table other side, because tí a bá ti ń ránṣọ mọ́ àwọn ọ̀rọ̀ kan, ó máa ń jẹ́ kí á fún àwọn yẹn ní energy. Èmi ò kí ń fẹ́ pé ká máa sọ àwọn ọ̀rọ̀ tẹ́ pé ó máa fún wọn ní energy, àwọn ọ̀rọ̀ tó máa máa shake table wọn, tẹ́ pé ó máa máa dà wọ́n, ó máa fún wọn ní pressure ni èmi máa ń like.
Pressure.
You understand? Irú sìn báyìí, kí ni way forward? Okay, ká tẹ̀ gbà pé Wùmí ò travel, ká tẹ̀ gbà pé bóyá they were just pulling our legs in order to know our reaction, or kó tẹ̀ wá jẹ́ pé bóyá lóòótọ́ dẹ̀ ni. Okay, kí ni ká discuss way forward? Tó bá dẹ̀ jẹ́ pé bóyá kò tí ì lọ ni, okay, ká máa wo, ká máa discuss kí ni nǹkan ìgbésẹ̀ tá tẹ̀ máa gbé, kí ni ìgbésẹ̀ tá máa gbé tó jẹ́ wípé ó máa fast track bóyá kí wọ́n arrest, ṣé kán arrest ẹ̀ ní àbí kí wọ́n ṣẹ̀ mọ̀. Àwọn nǹkan yẹn ló yẹ ká máa sọ. Then mo tún fẹ́ implore wa pé kì í ṣe pé nǹkan tá a bá fẹ́ ṣe, mi ò kí ń like pé ká máa, àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé kò yẹ ká máa sọ publicly. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ ká máa sọ publicly, unlike èmi nísìnyí báyìí, bẹ́ẹ̀mi ṣe wà ń bí báyìí, ó ló èmi ò tẹ̀ kí ń sọ, ó tẹ̀ ní àwọn ọ̀rọ̀ tèmi máa ń sọ. Then àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé mi tẹ̀ kí ń mẹ́nu lọ síbẹ̀ rárá. Ẹ máa rè pé bóyá mi ò gbọ́ ń pẹ́ yín àbí pé bóyá mi ì mọ̀ nípa ẹ̀. Mo dẹ̀ mọ̀ nípa ẹ̀, mo dẹ̀ gbọ́ nípa ẹ̀, ṣùgbọ́n mo decide àti má sọ ni, because ṣé ẹ rí, tẹ bá ń fún àwọn tẹ bá ń sọ àwọn ọ̀rọ̀ kan, àwọn yẹn, because always wọ́n máa ń wà lórí platform yìí, especially ọ̀dọ̀ yín, Mr. Lati, always ni wọ́n máa ń gbẹ́nu sí pipe ọ̀dọ̀ yín ni. Ṣó ti yé yín? So yes, most especially tán bá ti rí Gùrẹ́zì, tán ti rí Andy, tán ti rí Young Daddy, tán ti rí Crunch Queen, ẹ̀hẹ́n, Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Wọ́n mọ̀ pé pé nìyẹn.
Kí náà fẹ́ máa sọ? A máa lè tap nínú nǹkan tán bá sọ, wọ́n máa gbẹ́nu sí ni. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So mostly ọ̀dọ̀ yín ló máa ń wà. So èmi believe pé ó ní ojú àwọn, ó ní àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé kò yẹ ká máa sọ. Ṣó ti yé yín? Sísẹ pé ẹni a ní àwọn kan ṣáà ní fóònù ara wọn ṣá.
Ṣó ti yé yín? Bí ẹ̀dẹ̀ ní fóònù ara yín, ẹ lọ ẹ message ẹni yẹn nínú inbox ẹ̀ lórí TikTok. Ẹ sọ pé ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ dẹ̀ drop number, ẹ exchange number, ẹ dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn. Ṣó ti yé yín? Tó bá dẹ̀ ní àwọn tẹ́ pé bóyá ẹ fẹ́ kán wà involved, ẹ dẹ̀ contact wọn. Èmi believe pé ká máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé tí bá ti wà lórí live báyìí, tí bá ti ń gbọ́, mi ò kàn kí mi ò ìgbà míì mi ò ní comment. Mo dẹ̀ máa máa gbọ́ báyìí, inú dẹ̀ máa máa bí mi. Mi kàn lè máa call anybody out ní. Ṣó ti yé yín? Inú dẹ̀ máa máa bí mi, ṣe mọ̀ kó má dẹ̀ dá pé bóyá èèyàn ń pé bóyá Tolú ẹ ti pọ̀ jù, pé bóyá èèyàn ń correct èèyàn, ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn. So mo máa ń try àti pé àwọn ọ̀rọ̀ kan wà ṣá tó then tá bá sọ̀rọ̀ yẹn, ká sáré máa ṣe kí ká sáré máa mẹ́nu kúrò ńbẹ̀. Èmi tẹ̀ máa ń ṣẹ́rí ẹ mọ̀ nǹkan tó máa ń bí àwọn people tẹ́ máa fi ń shake table, bóyá ẹ ti jọ ń argue, ẹ ti jọ irú nsìn nígbà tí Mr. Gurezi àti Andy nsìn tán fẹ́ máa tàùn síra wọn yẹn, inú wọn ti dùn. Bọ̀ nígbà tá a wá sọ pé tẹ́nìkan wá sọ pé, "À, irọ́ o, kíní kan ẹ má gba ilé láyé, ẹ má ṣe gbá ń bíbá yìí o," tẹ́ bá rí bínú ṣe bí wọn, èmi máa irú nǹkan bẹ́ẹ̀ yẹn gangan ló dáa, ká má máa tẹnu mọ́ nǹkan jù, kó pọ̀, kó ṣe kíní jù, because tẹ́ bá ti ń tẹnu mọ́ yẹn, ṣó ti eyín, inú òkín inú wọn máa ń dùn. Ṣó ti eyín? So thank you for that, pé ẹ calm down. Ṣó ti eyín? Nǹkan tó dáa nìyẹn. Then way forward ṣá, ẹ jọ, way forward, because ká tẹ assume pé lóòótọ́ ni baby tó wà lamẹ́ríkà nísìn, ó máa fẹ́ fún ní maximum support. Nǹkan tó ń fi lè allow ẹ̀ kó escape kúrò Nàìjíríà, despite gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ń bíbá, despite gbogbo kíní oríṣiríṣi tí ó ṣe ń bíbá ẹ́, mo fi pé ìgbà kan mo gbọ́ tí mo rí update yẹn tẹ nìkan sọ pé òun ti lọ káàkiri embassies, òun ti kọ̀wé káàkiri àwọn embassy. Mo rí ń gbà yẹn, but mi wàá mọ̀ bóyá lóòótọ́ o, bóyá irọ́ ni o, tẹ́ni ẹni pé òun ti contact àwọn embassies káàkiri ẹ́. Ah, so èmi ò mọ̀ bóyá kíní o, because kò yẹ kán grant ẹ̀. Tán bá dẹ̀ grant ẹ̀, ó lè ṣe backup Nigerian government ni, because kò sí nǹkan tán lè ṣe ẹ́. Tó bá sọ pé ọmọ ẹ̀ ò, ẹ̀rù ń bà wọ́n fẹ́ pa bíi ti báwo ṣe ní police ní country yìí ni. So èmi fi pé nǹkan tí ó yẹ káwọn òyìnbó yẹn kán béèrè lọ́wọ́ ṣé ẹ ní ọlọ́pàá ni wọ́n fẹ́ pẹ́ bíi ti báwo. So but tí àwọn government tán bá ti lọ back ẹ̀ up, tán ń gbé
Àǹtí Kọfí, láfikún ọ̀rọ̀ tẹ́ sọ.
Àwọn letters kan fún tó ń fún láwọn evidence, irú àwọn analysis tí wọ́n lọ ṣe ní coroner inquest ńgbà yẹn, ní ti pathology, àwọn pathologist tó ń ṣe analysis yẹn, tó bá lọ ṣe irú àwọn analysis yẹn pé kò sí nǹkan tó ṣe Mohbad, ó fọwọ́ rọrí kú ní kíní kan kìnìkan, àwọn ò rí nǹkan kan, tó yẹ pé irú àwọn report yẹn sàn, very sure pé wọ́n máa fún Wùmí ní copy, Wùmí máa ní copy. Ṣé rí gbogbo àwọn kinní, àwọn document máa ti wà lọ́wọ́ Wùmí, tán máa ti back ẹ̀, tán máa ti seal ẹ̀, tán máa ti stamp ẹ̀, tán ti fi ẹ̀, tán ti gbé stamp lé. Ṣó ti yé yín? So I don't know.
All right, ẹ ṣé jàre, Ọlọ́run á kún fún wa ṣe lágbára Ọlọ́run. A ní jáwọ́.
Brother mi, Ṣé mo lè sọ̀rọ̀ sí?
Ẹ̀yà pet cage. It's over to you. You have the floor.
Okay. Mo kí everybody, I greet everybody in the house. Ẹ má kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. This our government, there's nothing they cannot do. If they are in support of a case, I tell you, within a week, they will get the killer. But if they are against that case, they are supporting that case, you won't get result. It will be inconclusive. If we look back, all events that has happened, ó yẹ kí Wùmí ti wà ní remand by now. But that shows that there are some powerful people Who are in the government that are backing this case up for reasons best known to them. And that is why every info that comes should be acted upon with all seriousness. Like I say, in Nigeria is where the impossible happens. A lè ní kò lọ, kò lọ, kò lọ, kó jẹ́ pé ó ti lọ.
Àyànfẹ́, one minute.
In a normal country or in a sane country, kò lè happen, but in Nigeria it will happen. So I think it's high time we start, nítorí I see that we've over respected the government. It's high time we start calling them out. I could remember some months ago when a lady single-handedly challenged the governor then. You can see how furious the governor was. Why? Because he know that at that event where that lady spoke can tarnish his name, his image. And he challenged the woman, he spoke to the woman rudely. And after some days, when people was they reacted on that event, he came out again to apologize. That tells you that these people, they know what they are doing. And but the moment they know that the people react, they do what? They will try to withdraw back. So I think we have been giving them, we have been respecting them too much. I think now Wunmi is nobody when it comes to this case. Who is Wunmi now? Wunmi is nothing. But the power that be are backing Wunmi. So we need to do what? We need to start calling out the power, those people involved in this, the government. If not, how will Wunmi go out? Won't Wunmi pass through the border of Nigeria? So who is allowing her to go out with this kind of case on ground? It means the government are in support. So let's call them out. Then to the video of Wunmi ti jẹ́wọ́ fún mi. Look, it's a very, very, that statement is a big statement and a matured statement of covering some issues. If Abu want to open up, if Wunmi tell Abu that Mohbad ló ní ọmọ, Abu will say, "Ó ti jẹ́wọ́ fún mi, ó ní Mohbad ló ní ọmọ." But in this case, he said, "Ó ti jẹ́wọ́ fún mi, mo béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ti jẹ́wọ́ fún mi." It means there is somebody else that owns that child. So I think Abu also should be called out to come and tell us who owns the child. Torí he just responded in a matured way to cover up things, said, "Mo béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ jẹ́wọ́ fún mi." So Abu should be called out to tell us what Wunmi told him. Then that aside, way forward. We need to do every necessary things to see that any movement outside is stopped. I think the legal team, they know what to do on that. We might say is lie, and everything become true. Let us try and stop it. Torí she's in Nigeria here, àti ìrí nǹkan kan ṣe sí. Is it when she will now run out, we will now say we want to do something? I believe everyone know the certificate saga. What happened? It happened in US there. What did they do? So it tells you that whatever government is involved in, they know how to see a way to cover it. That was same thing that happened during EndSARS. They do all manner of things to see that they seal it up. So We now, we need to face the government, not even Wunmi. Who is Wunmi? Let's talk to the government to do the needful. Thank you.
Thank you, Pet Cage. York Daddy, ṣó fẹ́ sọ̀rọ̀? Daddy York, York Daddy, you are not there. Guresi, Guresi on the beat again.
Yes, bro.
Ṣẹwà, ewo lẹ ṣe?
Ẹ jọ̀ọ́, Ẹ má bínú, I tender my own reserve apology lórí my misdeed lẹ́ẹ̀kan yẹn. Inú bí mi kọjá yìí ni, but at least as ọmọkùnrin, a gbọ́dọ̀ fọwọ́ ara wa ba iṣẹ́ tá a ti làágùn.
Inú mi dùn pé ẹ ti lọ take a deep breath.
Well, lórí nǹkan tá à ń sọ.
Ẹ̀yin náà, ẹ má bínú, ẹ̀yin náà àgbàlagbà ní láàrin wa, ẹ má bínú, ẹ má
Bàbá, mi ò dàgbà tó bẹ́ẹ̀ yẹn.
Éèjì kan náà tún wá fi ń ṣe, éèjì kan náà fi ń ṣe, éèjì kan lágbà, éèjì kan lágbà, ó yẹ yín.
Àgbàlagbà báwo? Ẹ wò, mo ti gbọ́ sà, mo ti gbọ́. So meanwhile, as I was saying, ṣe ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ojoojúmọ́ la máa túṣu wa gún níyán, a lè máa tún ẹrù wa dì, nítorí pé àwọn tá à ń lé wọn ò dúró. So àwa náà gbọ́dọ̀ máa increase the velocity of our speed láti lè catch up, nítorí olè tó wọlé wa tó jí wa ní nǹkan, olè tó wọlé wa tó jí wa ní nǹkan, bóyá ká sọ pé tó tún pààyàn sínú ilé tó wá ń sáré lọ. Bàbá mi, tí ẹsẹ̀ bá ń dùn yín ní àsìkò yẹn, ẹ gbàgbé pẹ́sẹ̀ ń dùn yín, ẹ gbọ́dọ̀ sáré tó ju tiẹ̀ lọ láti bá, nítorí pé ẹ ní fẹ́ kó lè yẹn lọ. Orí ọwọ́ yẹn la gbọ́dọ̀ wà báyìí. Instead of us láti make sure pé a renew strength wa, à ń sáré, à ń wá eré kún eré.
Ah, Guresi, tẹ bá mi stop yín o, mi stop yín o, but ẹ ọ̀rọ̀ tí mọ́mí Kọfí tó ń sọ yẹn, ẹ ní láti response sọ̀rọ̀ yẹn, ká má kàn sọ̀rọ̀ lẹ̀ ká má.
Tá Pé kí ni sà?
Wọ́n ní ká imagine wípé ọmọ yìí bọ́n ṣe ló ti kúrò nínú ìlú yìí, torí tí n bá get, tí n bá right bọ́n ṣe sọ ìwé, ká imagine pé okay, ó tiẹ̀ travel tó tọ́ tó tọ́, kí ni next step? Kí ni solution? Mi ì fẹ́ kẹ́ kúrò lórí ọwọ́ tẹ wà o, ẹ máa padà síbẹ̀ yẹn.
Ok, now lójú tèmi, tó bá jẹ́ pé lóòótọ́ lọ sọ bẹ́ẹ̀, one thing I will say ni pé a kọ́ gbọ́dọ̀ bẹ àwọn èèyàn wa tó wà ní diaspora, ẹ jọ̀ọ́, ẹ bá wa fimú fínlẹ̀, ń bo ló lọ, nítorí pé tó bá jẹ́ pé lóòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló kúrò nílùú yìí, one agbódegbà government wọ́n mọ̀ nípa ẹ̀, which means you cannot use the government information, you cannot access the government information that will tell you her whereabouts.
Now you are talking.
Intel wa la máa put in place. Ok, ẹ jọ̀ọ́, ẹ bá wa make sure pé ẹ bá wa fimú fínlẹ̀ ibi tó lè lọ.
All right, and now you are talking.
Ẹ jẹ́ bá Tá a bá ti mọ bẹ̀, from there, then we can start.
Mo tún fẹ́ béèrè Ẹ sà, mo fẹ́ béèrè, inú mi dùn pé ẹ̀yin náà ti travel rí, ẹ dẹ̀ ṣì wá Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, ẹ mọ both system, nítorí àwọn èèyàn ti bá mi argue, mi ì mọ̀ bóyá ẹ wà online pẹ̀lú wa during that time. Is it possible for Wunmi, ẹ má parọ́ Gúrẹ́sì, bó bá yẹ jẹ́ ní kẹsọ̀, is it possible for her, as this situation things ṣe rí ń sìn, ṣó possible fún Wunmi láti kó Nàìjíríà, yes or no?
Yes sir. Yes sir. Yes sir. Well, Cherry, kò sí nǹkan tí ò possible as far as Nigeria is concerned because of the level of corruption. Ẹni sùúrù, ẹni sùúrù o, with the level of corruption tí Nigeria fi ń operate, but travelling ẹ̀ kò ní lọ through the proper legal means. Ṣebí bákan ni Buhari ṣe gbé Umaru Dikko wọlé, a whole president, 1983? Wọ́n box ẹ̀ láti London ni.
Wọ́n box mínísítà tó sá lọ, wọ́n gbé mọ́nú pálí, wọ́n sellotape ẹ̀, wọ́n dẹ̀ gbé sínú.
Ẹ àǹtí Kọfí, ẹ̀yin lẹni answer yìí o. Tẹ bá nẹ́ni tí tẹ bá tún fẹ́ àdìmọ́ àwọn ẹ̀yin náà ń dá lóhùn ọ̀rọ̀ tẹ sọ sílẹ̀ là ń treat o.
So ó ní ó kò yẹ kó lè travel tó bá gba right means, because the DNA case has been initiated in which tó ní question fún, but because of conspiracy tá à ń suspect àwọn kọ̀ọ̀kan nínú ìjọba to be involved pé, ah, ẹ má jẹ́ ká ṣírí wá tú. The thing is either, the thing is, ọmọ ìgbọ́dọ̀ kúrò tọ́wọ́n bá ti rí drag, at least kò ní lè, because they notice that we are moving the fight closer and closer and we are about to box the main person àti fẹ́ box ẹ̀ mọ́ corner tí ò ní sí escape route. So the only option is, èmi kàn ń sọ ni o, I have not really confirmed if the news.
Ìjọ ẹ gbàgbé kò travel bẹ̀tà kan sọ pé tó bá lọ gbẹ̀yìn yọ.
So it's possible. Okay, ẹ wo nísìn, ṣebí àwọn Nigerian government kan ló fi Èkó lẹ̀ tán lọ mú Nnamdi Kanu ní Kenya? Ṣé báwọn kan ló ṣe tán fi mú tán lọ mú Kenya? Road travelling, ó dé Ghana.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́.
Road travelling, ó dé Ghana, ó dé Cotonou, ó dé Cameroon, ó dé Ivory Coast gan. So ṣe rí gbogbo àwọn route yẹn, wọ́n lè activate ẹ̀, but it's with the support of Nigerian customs, ẹni tó lẹ́nu ń bẹ̀ dáadáa. Ṣebí Nigerian passport ló máa lò fi travel? It's not about
Nígbà tí Ìgbòho náà fẹ́ kúrò ní Nàìjíríà, kì í ṣe Kútọ́nù náà ló ní brother mi Ìgbòho gbà ni.
Yes, it's possible. Ṣé bí bákan ẹni tó náà wá, ṣe bí bákan ló ṣe jáde kúrò Nàìjíríà?
God bless you.
Ó ṣètò ara ẹ̀ jáde, àwọn yẹn dẹ̀ mọ̀, wọ́n dẹ̀ ṣe kí ni. It's all about giving clearance pé ọ̀nà ti clear, but it will be difficult for Wunmi.
Nàìjíríà tó jẹ́ pé àwọn senator gan múra bí obìnrin kúrò Nàìjíríà. Àbí bẹ́ẹ̀ kọ́, bàbá?
Bẹ́ẹ̀ ni now. Ah, ẹ mọ, ok, ẹ Ẹ jẹ́ n sọ kíní kan fún yín.
Nigeria my country.
Ṣé bí ẹ ti mọ iye jailbreak tó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà in the last 4-5 years?
Of course.
Wọn mi rò pé wọ́n lè rí 30% wọ́n mú padà. Èyí tó máa ti lọ Kotonu á ti lọ Kútọ́nù, èyí tó máa ti lọ Ghana á ti lọ Ghana, èyí tó máa ti, báwo lọ ṣe escape?
Láti gbà wo.
Báwo lọ ṣe? We are talking about hundreds of
Ó dẹ̀ jẹ́ pé nítorí èèyàn kan náà ṣe break prison o, èèyàn kan ní wọ́n ní ìdí bẹ́ẹ̀ yẹn o.
Ó lè jẹ́ nítorí èèyàn kan, ó lè jẹ́ nítorí hardened criminal kan. Prison yẹn léra wọn léra wọn bíi mẹ́rin mà ló ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ ńlọrin, ó ṣẹlẹ̀, as in, so like bíi four jail breaks ló ṣẹlẹ̀ now, major jail, major prison.
Yeah, during Buhari, yeah, you are correct.
Lórí Buhari, jailbreak ayé tó mad gan, tó yẹ pé wọ́n pa ẹ wọ́dà, wọ́n pa oríṣi, wọ́n pa ọlọ́pàá lórí pé kó lè break jail yẹn.
Where's your evidence?
Wọ́n dẹ̀ wọ́n dẹ̀ mú ẹni, wọ́n mú ẹni tó fẹ́ mú àwọn èèyàn, àwọn tó kù dẹ̀ sá lọ.
Where's your evidence? Pendora.
So anything as far as Nigeria is concerned, and with the level of and with the porosity level of our borders, porosity level of our borders, tẹ́ bá mọ iye borders, iye exit borders tó wà ní Nàìjíríà, tó wà Nàìjíríà, ó ju gbogbo ti Europe lọ.
Can you prove it to me, please?
Èyí tó ń fẹsẹ̀ rìn, èyí tó ń gbọ́kadà, èyí tí kẹ̀kẹ́ lè wọ̀, èyí tó jẹ́ márúwá, èyí tó jẹ́ mọ́tò, different route. So If we want to say tiwa ní pé ẹ jẹ́ ká focus, ká sí àwa kó máa fẹ́ lẹ́lẹ́ àsíá pé yes, àsíá justice wa.
Can I give you number?
It's good we are hearing this so that àtúntún ẹrù wa dì, and we are going to stay more focused than ever before.
Mo ń ka Comment o, ẹ máa gbọ́, ẹ máa wo comment o. Wunmi is in America with Liam. Where's your, can you prove it to me, please? If you can prove that to me, I will follow you, ring, sing the song. But I can't sing the song now because I don't have evidence. Be in America. If you can try as much as you can, send me the picture. And never send me picture. Why do you delete the message again? Send me the picture. I will send you my number.
Láti
Bọ́dà Láti, ẹ má jẹ́ kán máa stress yín.
ẹ fẹ́ sà sọ́wọ́ àwọn tí Wùmí.
Tó bá jẹ́ pé ìlú mi ni, mo sì lè gbà.
Ẹ yé sọ̀rọ̀ pé Wùmí ti jápa.
Kì í ṣe Amẹ́ríkà.
Ẹ yé sọ̀rọ̀ yìí mọ́. Move away from the discussion.
Mi ò sọ, mo ka comment ni now.
Mo mọ̀, ẹ yé sọ mọ́, ẹ ń sà sí wọn lọ́wọ́. You are moving away from the mo ń bẹ̀ yín ni, please.
Don't talk about it. Ẹ jọ̀ọ́, let's focus. I'm begging you all. Ẹ má jẹ́ ká sá sọ́wọ́ àwọn people yìí. Voice note ẹ play ni wọn ò fẹ́ gbọ́, Wùmí jápa ni wọ́n fẹ́ gbọ́. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jápa mọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. We don't have evidence, please. All panelists, I'm begging you in the name of God. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sọ̀rọ̀ yẹn mọ́, ẹ jọ̀ọ́. Mò ń bẹ̀ yín ni, true or false àti ẹ̀fẹ́ mọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Bọ̀dá Láti, it's not going to be possible for him, sha. That's what I know.
All right.
That's what I know. There is already DNA case in court. Ó ti wà initiated and it has been approved.
All right.
So ẹ jẹ́ ká stay in line pẹ̀lú nǹkan tá à ń sọ.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, bọ́dà Láti.
One minute.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo.
One minute. Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ ẹ rà. Wọ́n fẹ́ bá lé sọ̀rọ̀ o.
Ẹ kúrọ̀lẹ́, bọ́dà Láti.
Àwa ni.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo. Yeah. Ṣe rí ọ̀rọ̀ tí Crunch Queen sọ ń sìn is true. Ṣe rí bóyá wà yẹn, kò sí ọmọ yẹn ò lọ́bì kankan. Number one, wọ́n fẹ́ mọ bá ṣe fẹ́ react pé tó bá tẹ̀ yẹ pé lóòótọ́ ló sá lọ. Báwo náà jẹ́ lọ́mọ ṣe máa sá lọ tó ṣe máa sáré gbé sórí kinní kan pé ó sá lọ? Who are they to broadcast it out that ó ti lọ? Number one, wọ́n ti kó lọ́ọ̀yà yẹn, wọ́n ti kó lọ́ọ̀yà wọn, wọ́n ti kó wọn sí problem. Ṣẹ́rí tẹ bá ń sọ ọ̀rọ̀ yẹn, inú wọn máa dùn pé à tó kìíní ìka wọn lára wọn ti èròjọ́ kankan mọ́ ọ̀ṣẹ́ kankan. Ẹ fọ̀rọ̀ yẹn sílẹ̀, ẹ sọ̀rọ̀ míì, ẹ sọ way forward. Stop talking about her travelling or not. Ẹni tó lọ náà ló máa padà wá. Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀ nísìnyí, wọ́n ti rí pé there is more to it. Bóyá wà yín sìn, ẹyẹ pé Wùmí mọ́. Wùmí is not, kò wà relevant. Gọ́ọ̀mẹ̀ntì ní ká máa mọ̀ ń sìn. Who is Wùmí? Gbogbo ìta ń dárúkọ Wùmí, Wùmí lágbára.
Ẹ bá wa ṣá wọn látẹ̀wọ́.
Ẹ fún lágbára sí ni. Bóyá wà yẹn, Kàrímọ́ sì máa ṣàṣírí ẹ̀ kó lóbi kọ́kọ́. Ẹ má sọ̀rọ̀ Wùmí mọ́, ẹ fi Wùmí sílẹ̀. Ó dápa welcome to American party tó ń ṣe yẹn. Ẹ fi wọn gbogbo ìyẹn kàkà máa jẹ ní.
Wọ́n fẹ́ gbé wa landicap.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Stop stop talking about her. Kò wà relevant.
Màá fi voice note Màá fi voice note báyé wọn jẹ́ lórí ìkànnì tá a wà yìí.
Sọ̀rọ̀ míì.
Màá play ti voice note Tọ́lá ní gan. Ah, níbi tá a bá dé yìí.
Nǹkan tó yẹ ká máa ṣe ń sìn ní ẹ̀yẹ ká máa play kí ni ẹ don't even talk about her going to America. Ẹ má sọ̀rọ̀ yẹn mọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Tí wọ́n bá sọ wùwù wá fa gbọ́.
Ẹ rọra bá mi wí. Ah.
Inú wọn dùn mí, inú wọn bí mi ní Ọlọ́run.
Ọ̀rà, mo ti gbọ́. A ti gbọ́. Ó yá, let's move on.
Ẹ jọ àwọn
Bọ́dà Láti.
Ẹ bọ́dà Láti, Bọ́dà Láti.
àwọn tá a ṣe kí ni ẹ fi wọ́n lè jẹ́ kó máa pariwo, kó máa jó, kó máa sọ pé kíní kan. No, ẹ fi wọ́n lẹ̀.
All right, all right.
Bọ́dà Láti, èmi gan máa bá yín wí.
Ẹ ṣé gan, ẹ ṣé
Ẹ má máa fi Amẹ́ríkà wá wé gbogbo
Ẹ lọ kàn mí má gbélébù. Ẹ kàn mí bọ́ yẹn kan Jésù ń gbà yẹn.
Ẹ má máa fa Amẹ́ríkà wá wé
Wùmí tí Wùmí tí ò dá wa lóhùn ẹ̀ bá wí, èmi lẹ fẹ́ bá wí.
Kò sẹ́ni tó fẹ́ wọlé tó bá dé point of entry tí kinní ẹ̀ ò bá da, wọ́n máa dá padà. Tí ìwé ò bá pé, Amẹ́ríkà ò kì í ṣe corrupt country.
Ó ti tó, ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ àtúntò.
God bless America for us.
Bọ́dà Láti. Bọ́dà Láti.
Mo tún wá fẹ́ sọ nǹkan fún yín. Ṣé ẹ wo ṣóò Kàrímọ́ lónìí?
Ó dọ̀nà.
Ṣé ẹ wo ṣóò Kàrímọ́?
Ṣebí ó kọ̀ pòwe ni.
Tó fi kọ àwọn tẹ́yìn fọ́ fún wọn ò lè wojú àwa o.
Ẹ update nìyẹn, yín ò ń ṣe show.
Ẹ àwọn tọ́gà pa sí yín.
Ẹ máa no ṣe update, update náà.
Ẹ ó ti ṣe update láàárọ̀, ìdájí ni mo wò ó.
Ojoojúmọ́ nìyẹn ń ṣe update. Ó ti ṣe lẹ́yìn ẹ̀, ó ti lo Saheed Òṣùpá.
So
Ó ti lo Saheed Òṣùpá níbi tá a bá dé.
Wùmí is nothing.
All right.
Nothing ni Wùmí.
Ẹ bá mute náà. Ó yá, kí ni wọ́n ń wí? Ṣé ọ̀nà fẹ́ bá o fẹ́ sọ̀rọ̀ tẹnu ẹ̀?
Mi ò tiẹ̀ ní, mi ò wí nǹkan kan, mo kàn sọ pé Wùmí wà ní Lẹ́kí níbi tí ẹni tó ṣu lópó tó gbà fún, Bella Shmurda tó ṣu lópó tó gbà fún, ó wà ní Lẹ́kí níbi tí Bella Shmurda tó ṣu lópó gbà fún, ó wà ń bẹ̀.
All right. York. Hello.
Master Lati.
Ma.
Ẹ jẹ́ a máa treat case wa lọ.
All right.
Ṣé ẹni tó tún lè mú mi wọlé tó ti bá jà, òun ni Kàrímọ́. Kàrímọ́ is a UN Reserve Army. Wọ́n fún ní respect ni. Ìgbà tó wà tí ẹ ti jà yẹn, Wùmí ò lè wọbi kankan ni mo sọ fún Nàìjíríà yẹn ló wà.
Ẹ dúró. Ẹ dúró, kí lẹ ẹ dúró náà, ẹ padà, ẹ dúró náà, mi nídìí Wùmí wọn. Ẹ
Kàrímọ́ is a US Reserve Army.
Ẹ sójà ni.
Oh, yeah, we have a reserve army. She is a reserve army for United States.
Ẹ
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó lè yìnbọn pààyàn.
Wọ́n gbogbo ẹ̀ lọ́ máa kọ́ wọn. Ó lè jẹ́ National Guard ní títí ẹ̀. Àwọn National Guard ò rí gbébọn, wọn ò dẹ̀ rí ń lọ sí ogun ogun. National Guard Reserve Army náà ni wọ́n. Ọmọ àwọn ló ń protect United States of America. Tẹ́ni wọ́n bá fẹ́ ṣẹlẹ̀, àwọn National Guard ló jókòó síbẹ̀.
Ok, àwọn náà within. Ok, àwọn ni within.
Pé ẹ lè ẹ mọ̀ pàtó lọ ṣe tí Trump lọ ṣe kọ́ tó lọ ṣe ní White House yẹn, àwọn National Guard Army America ló wà ń bẹ̀.
All right.
They are based for the country.
All right.
Táwọn yòókù bá fẹ́ Àwọn tó wà nílé.
Ẹ ó ti tó. Ẹ ti tó.
Okay.
Ó ti tó, ẹ máa kọ́.
So Karimo jẹ́ national army àbí national guard rẹ ló ní pè ní Amẹ́ríkà ló ń commit crime scene, ló ń wo lọ́wọ́ nínú crime scene.
Ẹ ó mọ̀ pé wọ́n máa ń gbéṣe, ó máa gbọ́ sórí ibi tó dé, ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ kan. Wọ́n máa ń gbéṣe lé lọ Nàìjíríà, wọ́n máa ń gbéṣe lé wá, wọ́n máa ń gbéṣe oko wálé ni. Ó yẹ sórí nínú ó jẹ́ rántí ìgbà tèmi náà kọ́kọ́ débi, mo ti sọ story yẹn rí, tí mo rò pé bóyá bá a ṣe ń wa mọ́tò without driver license ní Nàìjíríà, tí mo rò pé bẹ́ẹ̀ náà ni máa continue bí báyìí. Bẹ́ẹ̀ ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì ìlú ìtàn mú mi, wọ́n ní àbórí ẹ̀ ò pé ni ó fẹ́ máa.
Lálá, hello.
Ẹ sá.
Ẹnìkan ní Wùnmí wá sí zone 2 lẹ́nìí. Gary Cooper ọwọ́.
Ẹ ṣé comment ni?
Yeah, Gary Cooper.
All right. Tí mo kọ́kọ́ rò pé bá a ṣe ń ṣe Nàìjíríà tá à ń wa mọ́tò without insurance, no insurance, no driver license, no NCT, no nothing, kó kàn ra mọ́tò, kó ẹ rí Portable tán fún mọ́tò, ìjọ́ kejì ló bẹ̀rẹ̀ sí ní wà tó lè dán wò ń bì báyìí. No, wọ́n fún mọ́tò lónìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wà lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ò rírú ẹ̀rí láyé mi. No changing of ownership, no nothing. Èmi náà bá gbé ṣe yẹn débi báyìí, èmi náà bá lọ ra mọ́tò. Ṣẹ́rí, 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 ṣẹ́rí tí wọ́n mú mi báyìí, wọ́n reset brain àwọn náà, upgrade brain mi sí tìlú yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìlú brain mi ò bá lu ọpọlọ ìlú yìí ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wá kàn mí kò gbà gbà, orí òpè, orí òpè tọ́kàn mi kò. Wọn ò bí mi dá kí n dán o mọ̀ láyé ní Nàìjíríà gan. Mi ò lè wa mọ́tò láì ní driver license, láì ní Nàìjíríà. Ọlọ́run ní jẹ́ ń ṣe láì ní insurance. Mi ò lè wá, mi ò lè wá, I can never do it. Ó mọ́ mi lára débi pé Nàìjíríà mi ò lè wa mọ́tò because mo mọ̀ pé mọ́tò wọn ò ní insurance, mọ́tò wọn ò ní road tax, kò ní NCT, kò ní kí náà máa ń pẹ́ NCT ní Nàìjíríà, wọn ò ní MOT. Kí náà máa ń pẹ́ MOT ní Nàìjíríà, wọn ò ní. Àbí kí lẹ́yìn tí Amẹ́ríkà máa ń pẹ́ MOT? Ṣèbẹ́ MOT náà lẹ́ ń pè ní Jámánì? Kí lẹ́yìn ń pè é, Mọ́mí Kọfí? Kí lẹ́yìn ń pè ní Jámánì tó máa lọ wo gbogbo ọpọlọ mọ́tò bóyá ó yẹ kó sì máa rìn lójú títì? Àwọn mọ́tò tí ò yẹ kó máa rìn lójú títì ló ń rìn lójú títì Nàìjíríà ti tèmi. Mi ò rírú ẹ̀ rí.
Bọ̀dá Láti, ṣé mo ìgbà tí wọ́n fi ṣe, ṣé mo ìgbà tí wọ́n lọ ṣe meeting wọn yìí, òun nígbà tán sí tí wọ́n ṣe ń sọ pé kán bẹ̀rẹ̀ sí ní máa play gbo àwọn voice note yẹn, especially ti ọ̀dọ̀ Abu Ebe. So ní wọ́n á wò pé kí làwọn lè lò láti fi distract àwọn people yìí, láti fi distract wọn so that pé kí wọ́n má lè ráyè láti máa play àwọn nǹkan tó ń fi máa play yẹn, so that wọ́n lè máa jẹ̀ yẹn lẹ́nu.
God bless you, Debbie. Debbie, God bless you.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Can I say something, sir? God bless you, Debbie. Ṣé mo lè sọ̀rọ̀, bro Láti?
Ẹ sọ̀rọ̀ náà wá náà. Ẹ ó dọ̀nù, ẹ ó dọ̀nù, ẹ ó dọ̀nù. Mo ní call. Ẹ ló.
Hello, ẹ káàsán, bọ́dà Láti.
Ẹ káàsán.
Ìyá ṣe wà pa, ẹ káàsán gbogbo.
Mi ò wá paná, not really.
Ẹ ní sùúrù. Bọ́dà Láti, ṣe fẹ́ gbòòtọ́? Ṣe máa believe nǹkan tí mo sọ fún yín?
Ah.
Wùnmí ò lọ bì kankan.
Mi ò mo believe tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo mi à argue yẹn mo àti kó lórí bẹ́ẹ̀.
Ẹni, God bless you, kò lọ sí anywhere. Ẹni tó rí léni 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 léni, ó sọ Wùnmí ò lọ sí anywhere. Lóòótọ́ ló jáde bọ̀, kò lọ sí anywhere.
Bóyá ó lọ kú tọ́nu.
She didn't travel. That's the truth.
All right, àti kó lórí ọ̀rọ̀, àti kó mbẹ̀ yẹn, àti kó mbẹ̀ yẹn.
Yes, sir.
Àti kó mbẹ̀ yẹn tipẹ́tipẹ́ ọ̀dẹ́ ìṣe. Ẹ mò ń gbọ́ yín, Cross Queen.
Bro Láti, ẹ ṣé gan. Panelists, commenters. I just want to talk on the voice note. Sherry voice note here. For the sake of those who don't understand Yoruba, I'll be mixing my submission in English and in Yoruba. Okay, make I even talk am for Pidgin to some extent. You see that voice note? And just like every other voice note where Wunmi dey drop, na evidence. And in the court of law, Audio evidence is permitted.
Bọ́lá máa tún gbé wọlé mà.
Video evidence is also permitted. I'm going to bring out three or four areas in this particular voice note that the legal team can use in the court of law. That they can use in the court of law. Tí wọ́n lè play in the court of law. In one of those statements, Wunmi made mention
Ẹ pa tap, ẹ pa tap, ẹ pa tap, ẹ jọ.
that
Ẹ pa tap.
Instead of Liam to be killed, Mohbad's life was sacrificed in place of Liam. Let me say it in Yoruba. Ikú tó yẹ kí Liam kú ni bàbá ẹ̀ gbà kú. They will ask her in the court of law. I'm telling you, in the court of law, they will ask her, ikú wo ló yẹ kí Liam kú that Mohbad So that one confirms that Mohbad's life was taken.
What do you mean? Wait, what do you mean by that?
That statement Wumi uttered. This is Wumi's voice now. This is not a doctor tape. No, and this is not what they call Photoshop. This is not AI. This is Wumi talking. That ikú tó yẹ kí Liam kú, òun ni bàbá ẹ̀ gbà kú, which is Mohbad in this case. So they will ask her under interrogation, irú ikú wo ló yẹ kí Liam kú tí Mohbad fi gbà kú, tí bàbá ẹ̀ fi gbà kú? In other words, Mohbad's death was not natural. Ta ló pa Mohbad? She will answer. In the court of law, Wunmi will answer to this statement that she made to Abu Ebel and to Ayat. She will answer. Who killed Mohbad? You just told us pé ikú tó yẹ kọ́mọ ẹ kú ni Mohbad gbà kú. Ó yá, tell us, ta ló pa Mohbad? She will say. So this video, this audio is a bundle of evidence against Wunmi. This is her voice. This is her statement. And she said it to two people, not one person. So let Wunmi say it in the court of law, under interrogation, under oath. Who killed Mohbad?
And join it Crush Queen, káwá join ẹ̀ mọ́ ibi tó ti pe bàbá tó ní bàbá ẹ fẹ́ pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pa ọmọ yín, bẹ́ẹ̀ ṣe pa Promise.
God bless you. God bless you. Who killed Mohbad?
So àwọn wo ló pa Promise? Àwọn wo ló pa Promise?
There is no way they can prep her in advance, whoever is writing her that, Diverty Zone. There is no way they will prep Wunmi. She will answer in the court of law. You said it in this audio. Ikú tó yẹ kọ́mọ ẹ kú ni bàbá ẹ gbà kú. Ta ló pa bàbá ẹ? She will say.
Ta ló fẹ́ pa Mohbad? Ta ló fẹ́ pa Liam?
Ta ló fẹ́ pa Liam? So there is no way the lawyer, of course, lawyer will prep their clients now. That is normal. Lawyers will teach their clients what to say, how to manipulate evidence. That is not new. But under oath, she will answer. Ta ló pa Mohbad? Ikú wo ló yẹ kí Liam kú? She will say, there is no amount of prepping, my people. So ẹ̀yin tí Wùmí tẹ́ bá stream, kò sí bọ́n ṣe fẹ́ prep ẹ̀. Under oath, á ṣàlàyé ikú tó yẹ kí Liam kú. Ta ló fẹ́ pa Liam tí wọ́n fi pa Mohbad? Why did Mohbad have to sacrifice his life? This is Wumi's audio statement. Audio. Ayat ò lè deny pé òun ò pe Wùmí lórí ọ̀rọ̀ yìí. Àbú Ebẹ̀ náà dẹ̀ lè deny pé Wùmí kọ́ làwọn bá sọ̀rọ̀. So ẹni méjì ló máa testify pé this is Wùmí, torí wọ́n á pè wọ́n. Whose voice is this? One is for Wùmí Cynthia Adébánjọ. So statement yẹn is a valid point, is a valid evidence against Wùmí. Á sọ ikú tó pa Mohbad.
All right.
Á sọ ikú tó pa Mohbad.
All right. Ẹ ṣé gan. Tóyìn, Tóyìn Àǹjọrin. Tóyìn Àǹjọrin. Hello. Àríkẹ́. Tóyìn Àǹjọrin. Ẹ on mute.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán.
Ah, ẹ̀yin ará Kútọ́nù.
Ẹ́.
I remember another point. The place that Wunmi said, ẹ má bínú.
Ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on. Ẹ.
Okay.
Hello. Ah, network yóò dá ṣé mo ń gbọ́ crush.
Madam Tóyìn, network yìí ò dáa. Ẹ jẹ́ kí wọ́n screen
Okay, Àti Tóyìn, ẹ má bínú, one minute. I remember the point where Wunmi said, ṣé Liam ló ní kí nọ́ọ̀sì gún Mohbad ni? Ṣé Liam ló ní kí nọ́ọ̀sì gún Mohbad ni? So that brings nurse into the picture. Wọ́n ti fẹ́ hide nurse yẹn. So Wunmi ti jẹ́ ká mọ̀ wípé nọ́ọ̀sì gún Mohbad. So under interrogation, wọ́n á gbé nọ́ọ̀sì jáde. This is Wunmi against the nurse. Wunmi sọ nínú audio yẹn, ṣé Liam ló ní kí nọ́ọ̀sì gún Mohbad ni? So nọ́ọ̀sì gan ò ríbi sá sí pẹ̀lú statement tí Wunmi sọ yìí. So nọ́ọ̀sì gan máa jáde anywhere tó bá gbé nọ́ọ̀sì sí.
Ẹ wà ẹ wà Ẹ wá níbi tẹ́ dé yìí, ẹ dúró níbi tẹ́ dé yìí.
Àwa ṣàlàyé.
A máa ti sọ scene nọ́ọ̀sì ti lọ, scene nọ́ọ̀sì ti lọ nà àbí?
Kò lọ, kò lọ.
It's true. That is why this voice note is very important.
Kò lọ.
Wọ́n fẹ́ bury orúkọ nọ́ọ̀sì yẹn kó má jẹyọ. Mo sọ fún yín, bro Láti, ṣe rí nọ́ọ̀sì yẹn, fìlà méjì ló dé. Fìlà méjì ní nọ́ọ̀sì yẹn dé. Gbogbo èèyàn, 740 people ló ń gbọ́ voice mi báyìí. Nọ́ọ̀sì yẹn dé fìlà witness. Nọ́ọ̀sì yẹn dé fìlà suspect. Witness in the sense that nọ́ọ̀sì yẹn ló máa sọ fún wa gbogbo àwọn tó bá nílé. Nọ́ọ̀sì yẹn ló máa sọ fún wa bóyá òkú Mohbad ló bá àbí àyè Mohbad. Witness nìyẹn. As a suspect, nọ́ọ̀sì yẹn ló gún Mohbad according to Wunmi. Wunmi dẹ̀ sọ wípé injection tí nọ́ọ̀sì yẹn fún Mohbad ló mú ẹ̀mí Mohbad lọ. Ìyẹn ló categorize nurse as a suspect. So fìlà méjì ni nọ́ọ̀sì yẹn dé ni wọ́n ṣe fẹ́ ni wọ́n fẹ́ jẹ́ kí orúkọ nọ́ọ̀sì yẹn kó má rìn, kó má sáré. Nọ́ọ̀sì yẹn ló máa tú wọn fó. Nọ́ọ̀sì ló máa jẹ́ ká mọ ìjọ́ tí Mohbad kú, ṣé Monday ni àbí Tuesday? Torí Tuesday ni nọ́ọ̀sì wá, kì í ṣe Monday.
Ẹ jọ, one minute, ẹ jọ.
Ẹni Wùmí ò ní lọ sí Amẹ́ríkà ni.
Ó ti lọ, ọmọ ti kẹtàn dá Amẹ́ríkà.
A ti báyé wọn jẹ́ o, a ti sọ wọn di sand dance, a ti sọ wọn di dancer.
Pé Petra ò mọ Agbo ẹ̀jẹ̀ lẹ́tí máa lóríṣiríṣi ṣókò, oríṣiríṣi ní sẹ́kù.
Ẹ wá wèrè, wọ́n fagídí dunra wọn nu. Àṣekò wèrè náà máa ń le. Àṣewèrè tó bá ya wèrè lábẹ́ bíríìjì, òun náà máa ń le kó. Mi ò mọ̀. Àwọn wèrè wọ́n fagídí dunra wọn nú. Nígbà tá a ṣe wọ́n stream wa, àwa lọ gbé nǹkan tí wọ́n fẹ́ gbọ́ sí, wọ́n yá lọ ń jó, wọn ò pẹ́ fà àwọn wèrè yìí sílẹ̀. Nǹkan tó fẹ́ máa gbọ́ la bá lọ ń play ẹ̀, la bá lọ ń play ẹ̀, bá a ṣe lọ ń play nìyẹn, la bá ń play ẹ̀, bá a ṣe ń play nìyẹn. Àṣé wọn fẹ́ máa gbọ́, àṣé àwọn wèrè fẹ́ máa gbọ́. Àṣé àwọn wèrè wọn fẹ́ máa gbọ́, wọn fẹ́ gbọ́ sétí.
Bọ̀dá láti ẹjọ́, ẹ tún bá wa play lẹ́ẹ̀kan sí, ẹ bá wa play voice note àyà àtìyẹn lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ tó close.
Ó dùn. Tó dùn ni òun máa pè tí màá máa fi lọ́nsìn. Wèrè, mo ti bà wọ́n nú jẹ́ lónìí nìyẹn. Ta ni mo gbé wọlé ǹsìn náà? Wọ́n ní voice note yẹn, àwọn ayé náà fẹ́ gbọ́ voice note. Wọ́n ní voice note dùn bíi mo ń bọ̀.
Voice note yìí ni Wùmí ti nail nọ́ọ̀sì yẹn, so nọ́ọ̀sì yẹn go rí bí sá sí.
Kò sígbà tẹ gbọ́ voice note yẹn, máa rí point yọ ní kẹ́ ẹ gbọ́ ní three hundred times.
Brọ́lá tí ẹ gbé Perry wọlé ẹjọ́.
Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láti sinẹ́ from the onset, she understand Wunmi have point out to the nurse, but along the journey of justice, along the journey, the road justice for Mohbad, they tries to remove the nurse. You understand me? But now we see what they have done when they read the toxicology and the autopsy few weeks ago. You understand me?
They came back to us and tell us that it's inconclusive. You understand? They cannot, sorry, inconclusive. Shall understand? That means they want to raise this nurse again. Shall understand? That's why they brought the issue inconclusive. You understand me?
Ẹ̀hẹ́n, ibi tí wọ́n ti fẹ́ yọwọ́ nọ́ọ̀sì kúrò ńbẹ̀.
Wọ́n ti fẹ́ yọ nurse, wọ́n ti fẹ́ yọ nurse yẹn. But you see this voice note that you play again.
Ẹ̀hẹ́n, now you are talking. Nǹkan tí mo sọ ni pé sí nọ́ọ̀sì ti tán.
You see the voice note that you play again. This voice note of Wunmi, the presidential and Ayat makes a lot. If the legal team, yeah, they can use it as well. You understand me? Because Wunmi made mention, ṣé Liam ló ní kí wọ́n lọ gún Mohbad lábẹ́rẹ́? Wunmi have give us a clue there. You understand me? That truly wọ́n injected.
A jẹ́ pé abẹ́rẹ́ Embalming ní magazine tí wọ́n kó syringe tí wọ́n kó sílẹ̀.
Ẹ má wá gbàgbé, ẹ má gbàgbé nínú police report tí wọ́n fún wa, àwọn náà admit pé nọ́ọ̀sì sọ pé òun gún lábẹ́rẹ́. Ṣe understand? According to them, five syringe ló wà. Wọ́n ní nọ́ọ̀sì lo mẹ́ta. Ta ló lo méjì tó kù? Ṣe understand? Nínú nǹkan tí a ṣe online for several months, ṣe àwọn pé tẹ́lẹ̀ wọ́n kọ́ ti ń sọ fún wa nínú narrative wọn pé Mohbad ń mu nǹkan, ó mu nǹkan. A dẹ̀ ti fi yé wọn pé kò ń ṣe nǹkan tó pa Mohbad nìyẹn. Mohbad náà sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé òun ò mu nǹkan mọ́. Ìtorí ẹ̀ wọn ò lè gbé narrative yẹn wá fún wa pé nǹkan tí Mohbad mu òun ló pa á. Gbogbo nǹkan tó fẹ́ gbé wá fún wa láti block, láti analyse fún wọn ni wọ́n ti rí. Ìtorí ẹ̀ náà ṣe wá wá ń sìn pé inconclusive. Now, èmi believe nínú nǹkan tí mo kà few weeks ago, months ago, autopsy will detect the date tí èèyàn yẹn kú. Ṣe understand? Nínú nǹkan tí wọ́n dẹ̀ kà fún wa ní coroner inquest, wọn ò lè, wọ́n ń sọ fún wa pé even sef that autopsy táwọn ṣe pé kò detect date tí Mohbad kú, and that is a big lie. Ṣe understand? Two things ni ìsídà tó jẹ́ pé result tí wọ́n fún wọn níbi tí wọ́n sọ pé wọ́n gbé lọ ní Pennsylvania kò ń ṣe result yẹn ni wọ́n wá kà fún wa, àbí kí wọ́n tiẹ̀ má gbé lọ rárá. It's one of either the two. Ṣe understand? It's one of either the two.
Ah, so Tafiki, you are with me.
Ìkọ̀kọ̀ ló ṣẹlẹ̀ nù ẹ̀.
So you are with me.
Ṣe understand?
Let me Yeah, thank Let me.
That's a little contribution that I want to make towards that.
All right. All right. Arike, who is the garden? Arike, come here. Come and talk to Letty here. Letty hear what you have to say.
Sorry, can I talk, please?
Eh, talk less.
All right, thank you so much, everyone. Good morning, good afternoon, good evening. Anywhere you're screaming from. Bukky just actually said, well, I tell Kaida, could you by mo sì fẹ́ bí yín tẹ́lẹ̀ pé Yes, how are you?
Oluwa Perry, I adopt my cap for you 100 times.
Oh, thank you. Mr. Lati, this is what I want to say. Bukky just actually said she's going to talk about the nurse this week. That àgbàgbé o, that will still drag the nurse to máa wá information ẹ̀ jáde ibi tó bá wò ó máa gbé jáde fún wa. And then that's by the way. Then the voice note ẹ máa bá wa play, ó dà pé mo sọ fún yín ní last week pé àwọn recent previous kìíní tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa play ẹ̀, ká máa play ti bàbá Mohbad, ìyá Mohbad, irọ́ tọ́jọ́ pa, irọ́ tí ìyá Mohbad, ká máa gbé gbogbo ẹ̀ síra wọn, kó máa gbọ́ kí inú máa bí wọn, àwọn tó jẹ́ pé wọ́n ṣe ń join wa náà.
Ẹ bá àwọn ṣọ́ọ̀ṣì stream, mo fẹ́ bá àwọn nu jẹ́ lẹ́ẹ̀kan sí.
Yes now, wọ́n ṣe ń scream now.
Oya, oya, ìyá tún play Clinton.
Irú àwọn tí ó jẹ́ pé wọ́n bá wa tí wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ náà, kọ́ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, kọ́ lè mọ̀ pé irọ́ ni wọ́n ń pa ní platform. Ó yẹ máa bá wa play ẹ̀ lọ, kó máa lọ bẹ́ẹ̀.
All right. Àríkẹ́, oya Àríkẹ́.
Ẹ kálẹ́, kú ètò.
Kí ló dé tí voice yín rí báyìí?
Wùmí rí i pé nọ́ọ̀sì yẹn máa tú àṣírí, òun ni wọ́n ṣe tètè gbé kúrò lórí nọ́ọ̀sì yẹn bó ṣe wà yẹn. Ó ti mọ̀ pé nọ́ọ̀sì yẹn ò ní fẹ́ jẹ́ kán di ẹrù lé òun
Ẹ ń gbà tí no become nurse ẹ̀mí ò gbé.
Ẹ̀ ó ti mọ̀ ó mọ̀ pé ó fẹ́ di ẹrù ọ̀ràn lé òun lórí, òun ló ṣe tètè yá gbé kúrò lórí nọ́ọ̀sì.
Ẹ̀mí ò gbé.
Nǹkan tó ṣe tó ṣẹlẹ̀ ni.
Àti àwọn tó wà pọ̀, ẹ bá wa play Wùmí àti
Bá a play voice note yẹn.
Wùmí àtàyàt.
Ṣé àṣà ṣé kí ti Tọ́lání ní ká play o, àbí ti Wùnmí, àbí ti Ayat àti Wùnmí? Wọ́n voice note pọ̀ bí.
Ẹ kọ́ bá wa play ti Ayat àti Wùmí. Ẹ kọ́ bá wa play ti Ayat àti Wùmí ti Wùmí.
Ẹ bá play ẹ̀ tó ẹ bá play ìyá Mohbad Bukky Jesse o.
Wá tí má ti wá ń play ẹ̀ lọ yẹn, mo fẹ́ máa rí gift kó máa lọ.
Ọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé can I make my little submission?
Ó yá, Clinton, you are making solution.
Clinton kọ close.
Close.
Thank you everybody. I really appreciate everyone.
Tó nǹkan mi ní English ni ẹ ní public.
Mo correct, ẹ má bínú òsì, ẹ má bínú bọ́dá láti.
Bùrálà tí ẹjọ́ bá mi gbé God's protection sókè, ẹjọ́ ẹjọ́.
All right.
Mo kọ́ yín ní ìbọn, I'm just trying to bóyá ẹ rí orúkọ yẹn dáadáa ni.
Ó wà lára ẹ̀.
Torí bẹ́ẹ̀ ṣe ń wò báyìí lẹ́ẹ̀kan, mo tún wá ń bèèrè lọ́wọ́ àyànfẹ́ pé bóyá ẹ need the glasses mi, ẹ má bínú.
Táyẹ̀ kẹ́ni ẹlẹ́ni submission.
Ẹ kí lẹ pé yìí?
Ẹ lọ wọnú dictionary.
Ṣorí ń sìn, ṣorí ń sìn.
Kí lẹ pé yìí?
Ẹ lọ wọnú dictionary.
Ṣorí ń sìn, ṣorí ń sìn.
Ọ̀ya close, ọ̀ya ọ̀ya jàre.
Thank you so much. Ṣe rí ọ̀rọ̀ tó ní kálukú fi ń ṣàwàdà yìí? Ọlọ́run ní jẹ́ kí irú ọ̀rọ̀ yìí kó dé bá wa o.
Ọ̀rọ̀ wo tún nìyẹn?
Ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí ni. Ṣe understand? What I'm trying to say is, ṣe rí ọ̀rọ̀ oníkálukú kan ń gbà bíi pé bí eré. It's not a joke.
Ta ló wá ń joke?
Ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ẹnu àná sìn sí èní, ọ̀rọ̀ bọ̀bọ̀ tó ń nà pa ní Ajayi Crowther University sí èní sìn àná now till today.
Níjọ́ òní ẹ ṣẹlẹ̀? Àwọn ò gbọ́ yẹn. Àwa jókòó síbi tá à ń ṣe justice for Mohbad, àwọn ò mọ̀ pé nǹkan míì ṣẹlẹ̀.
Can you now believe all Warri, gbogbo àwọn Warri tó jẹ́ prominent Warri, àwọn comedians, they are now coming out pé why would they kill that guy? Wọ́n nà bọ̀bọ̀ yẹn láti
To death. Wọ́n nà to death.
Wọ́n nà to death.
Ah.
And all of them are now coming out pé because ó jẹ́ ọmọ prince ní Warri.
So
Mo ti I go save ló kọ́kọ́ jáde nínú gbogbo àwọn tó jẹ́ celebrities.
Ẹ jọ̀ọ́ Mr. Claus, ẹ jọ̀ọ́ má bínú sir, kí lẹ́ni ẹ ṣe sir?
Wọ́n ló jí fóònù. Wọ́n nítorí pé ó wá jí fóònù, wọ́n dẹ̀ gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀, but wọ́n na bọ̀bọ̀ yẹn till death. Ọ̀rọ̀ yẹn sì wà lórí internet now.
Ẹ jọ̀ọ́ má bínú, wọ́n ní wọ́n nà látago 10 alẹ́ dago 6 àárọ̀. Kí ló dé?
Wọ́n nà láti alẹ́ di àárọ̀ ọjọ́ kejì títí tó fi gbẹ́mìí mì.
Perry, ó wà lórí Instagram náà, tẹ́ bá fẹ́ kà á, ó wà lórí Instagram.
You get me? So kí ni mo fẹ́ try láti fàyọ nínú ọ̀rọ̀ tí mo fi ní ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ Mohbad yìí kóníkálukú má fi ṣe àwàdà, ẹni tó kàn ló mọ̀. I learn a lot of lessons and which is still even arising now. All celebrities in Warri now, they are now coming out láti wí pé because the guy is a prince and is a must for them to get a justice. Ibẹ̀ mo wá dúró, bọ́n ṣe wá sọ̀rọ̀, mo wá ronú ara mi wípé so because Mohbad ò wá kí ń ṣe prince nsìn, so that means kò lè get justice, and which all people are clamoring láti get justice wípé kí ló pa bọ̀bọ̀ yìí sínú ilé, kai talk less of someone tó jẹ́ wípé ikú pa tó nà tó dẹ̀ mọ àwọn tó nà, and people can still identify who kill and who beat the guy till death. So mo fẹ́ káwọn èèyàn máa reason nínú ọ̀rọ̀ mi wípé ẹni tó bá ti kàn, ẹni tó bà ló mọ̀.
All right.
And Warri, gbogbo wọn sìn báyìí, they want to get the justice. What about Mohbad tí case ẹ̀ ṣì wà on ground, and all those celebrities, they don't even talk any fucking things? Ṣáà kì í ṣe èèyàn kan ni? Ṣé kì í ṣe citizen Nàìjíríà ni? Ṣé kì í ṣe ọmọ Nàìjíríà ni? Ṣé pé torí pé bàbá ẹ̀ wà ní owó?
Ọlọ́run á bá wọn yanjú ti Warri yẹn.
You understand?
Ó yé yín.
So please sir, ṣé wàá rí again, nǹkan tí mo fẹ́ gbé wọlé ni pé tí màá fi bring submission mi ni pé, and I want everybody to think about these things, and I want everybody to think about this, ni wípé ṣe nígbà tí matter ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, wọ́n kọ́kọ́ gbé ọ̀rọ̀ Wùmí wọlé.
Then wọ́n gbọ́rọ̀ Darusha.
Ẹ tap the screen, Ẹ tap ojú stream tí ó kó lè rọrùn, ẹ kàn máa fọwọ́ gbá ojú stream yín yẹn náà.
Wọ́n gbé ọ̀rọ̀ Darusha, ó ti travel, pé kò sí Nàìjíríà mọ́.
All the same, please.
Then nígbà kan wọ́n gbọ́rọ̀ Wùmí, ó ti ń ṣe traveling, ó ti ń ṣe everything.
Like this, tap the screen.
Ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀, this ọ̀rọ̀ yìí ó máa pín sọ́nà méjì.
Àṣàbí, thank you.
Number one, tí Wùmí bá kúrò Nàìjíríà, ó lọ́wọ́ Lagos State government nínú. Go and quote my word. Ó ní ọwọ́ state government nínú. That means they are working hands to hands pẹ̀lú àwọn tó pa Mohbad, and they know in as much wọ́n lè máa drag Wùmí, definitely, definitely tó bá ti drag Wùmí, she will speak the truth. Òun náà ṣe ó di wọn láti confess. That is number one. Ṣe rí tí ò bá ti wá lọ́wọ́ state government nínú, tí Wùmí bá máa escape, ó máa gba through is either Cotonou or Ghana or any neighbor country, á gbàbẹ̀ jáde láti escape. That means we are not secured in Nigeria tó bá gba border Nigeria jáde, because they have to stamp our passport to move out. Tí o bá dẹ̀ fẹ́ gbà kan stamp his passport, definitely ó máa bribe. That is number two. Then number three, ṣe rí the ìgbà tí wọ́n ní Wùmí kọ́kọ́ travel Ẹ̀sà ìgbà tó ní Wùmí travel, there are a lot of hosts and a lot of people tó ní wọ́n competition to different different embassy.
Ẹ bá wa ṣe faster faster, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe faster faster.
Tẹ bá rántí máa yẹn tó ní wọ́n ti ń kọ, tó tún sọ ní online pé ok o, ká máa sign àwọn kankan ní online to different different embassy, Canada embassy, UK embassy and the American embassy. So tí Wùmí bá travel kúrò Nàìjíríà, definitely gbogbo petition tó ń kọ online gbà yẹn kò work. You understand? So now let me tell you, tí gbogbo yẹn ò bá tún wá work, tí Wùmí bá jáde kúrò Nàìjíríà, any embassy tó bá true tó bá ti lọ gbà, tó lọ gba visa, a máa kọ petition pa wọ́n ni, and the ambassador must face it. So definitely ambassador, ìbá ṣe American ambassador
Pé báwo ló ṣe pé báwo ló ṣe issue visa fún criminal?
Yes, ìbá ṣe American ambassador, then gbogbo àwọn tó kọ petition gbà yẹn, they will now bring the case out, àwa file ẹ̀ again.
All right.
The ambassador must face, ó gbọ́dọ̀ face it. Then we have to write to US, is that the president? A gbọ́dọ̀ write wọn wípé okay, we have written pé Wùmí ò gbọ́dọ̀ move out sí ambassador and tó lè wà lọ issue visa. Definitely Lagos State government and the ambassador, they are working from hands to hands. So ẹ má jẹ́ kí anything kó ṣe yín.
Brother mi, ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wùmí, I will tell you categorically wípé
Kò ẹ jẹ́ ká gbàgbé nípa discussion yìí.
Ẹni sùúrù.
Ah, ó ti gùn jù, ó gùn náà, ẹ ṣọ́ ẹ kọ́ tiẹ̀.
Ẹni sùúrù. So nǹkan tó fẹ́ ká mọ̀ ni wípé Wùmí ò tí ì kúrò Nàìjíríà.
A ti gbọ́ ẹ okay then.
Kò lè travel. Ẹ má jẹ́ kẹ́ ẹ má gbéra yín lẹ́mìí sókè, kò kúrò
Ẹ kú àlejò.
Mi ò gbéra mi sẹ́yìn, wo làbọ̀rọ̀ gbé tó ó jẹ́ ìyàwó mi ni, wo làbọ̀rọ̀
Nàìjíríà. She's still here. So kì
Ẹ kú àlejò.
gbéra mi sílẹ̀.
Ẹ kú àlejò.
í ṣe issue.
Ẹ́n, Ẹ ṣe gan jàre, Mr.
Thank you so much.
Lecturer, kí lorúkọ yín?
Claus, ẹ kú àlejò.
Claus. And again, God patient, kí ló ń ṣẹlẹ̀? Mi ní pẹ́ máa lọ.
Ẹ mo ní kẹ́ fi kinní ṣàṣe, mo ní kẹ́ fi Wùmí ṣe àṣekágbá.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà, jẹ́ kó sọ̀rọ̀. Kí ló ń ó yá, sọ̀rọ̀, God patient.
Patient àbí God protection lẹ fẹ́ pè ní.
Bóyá God protection dẹ̀ ló ń jẹ́, ó tó mọ orúkọ ara ẹ̀ náà. Ń bọ̀ o.
God's protection ti lọ lá píópíó ni.
Ari ò balẹ̀ báyìí, ní ìjẹ́ blame ọbí iṣẹ́ ló wà. Ah, ta mo gbéyàn kan wọlé ń sìn náà. Àríkẹ́.
Kẹ́tíkẹ́ẹ̀jì lẹ gbé wọlé.
Àríkẹ́, ẹ má dà mí lórí irú náà. Ẹ power tap, ẹ bá power tap, ẹ bá power tap, kẹ̀dẹ̀ gift kẹ bó ẹ tẹ̀ dóná. Ìjọ ò lè Mo ti ra oúnjẹ lion sí bíbá lájọyọ̀ pé jọ tẹ bá fún mi lion, oúnjẹ tí màá máa fún un ó wà ń bíbá ẹ̀. Mo ti ra oúnjẹ lion sílẹ̀. So ẹ jọ, ẹ kí ni máa fàájà ẹbùn kó lọ fà látàárọ̀? Ẹ ṣàánú bàbá láti fà.
Bọ́lá ti ṣe ti kọ́lé fún un.
Mo no, mo ra kéèjì ni, mo ra sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. Mo ra sẹ́gbẹ̀ẹ́.
Tẹ bá ti kọ́lé, ẹ sọ fún wa.
Pé wọ́n ní ìdílé ni lion ni, ṣèbí inú kéèjì la máa jù sí, àbí sójú inú kéèjì lọ ni? Ṣèbí inú kéèjì la máa ju lion tẹ bá fún mi sí. Níjọba dẹ̀ bí ebi pa mi, màá dẹ̀ pa jẹ, àbí mi lè pa lion jẹ ni? Kí ló dé? Àṣẹ ń flash ni. Ó yẹ jẹ́ wọ́n á play voice note. Ó yẹ ẹ kọ́kọ́ ẹ jẹ́ gift time, offering time ni mo ẹ jẹ́ n kọ́kọ́ gba offering náà, ó ṣe pàtàkì. Ó yá, offering time ká tó continue. Èèyàn 700, 700 and something ló ń wò wá. Mo fẹ́ rí offering time, offering time. Mo fẹ́ fi Mo fẹ́ fi gba gift.
Bọ́dà Láti.
Ẹ hold on, mo ń bọ̀, ẹ̀jọ̀ mi pẹ́ má mi ní dání lóhùn. Mo fẹ́ fi 2 minutes gba gift. Bóyá tí n bá ń béèrè fún rárá mi, bóyá ẹ lè máa fún mi, because èmi expect pé kẹ́ máa fún mi without asking. Bẹ́ẹ̀ tí n bá béèrè, ẹ kì í fún mi. So bóyá kí n máa béèrè, torí lórí platform mi mo máa ń rí bẹ́ẹ̀ ṣe máa ń fi gift dára lọ́dọ̀ tèmi lẹ̀ tí n fẹ́ máa fún mi. Ẹ̀ẹ́dẹ̀ wọlá Làtífá, kẹ́ wọlá Làtífá, ẹ ṣíjà rẹ̀. Ẹ̀hẹ́n, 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 ẹ̀hẹ́n. Gift oríṣiríṣi, kí n máa rí àwọn animal, àwọn animal bíi cock, bíi pẹ́pẹ́yẹ, bíi donkey, bíi àwọn animal yẹn mo like jù. Mo like oúnjẹ. Hello.
Oh, Uncle Lati, Ẹ kálẹ́.
Hello. Uncle, yeah. Mo ẹ kalẹ̀.
Báwo ni ṣe wà òkè? Ẹ kújọ́ mẹ́ta,
Mo àwa nìyẹn o.
Ẹ kò ṣe ikú ètò àgbà o. Ẹ wò ó, Ọlọ́run kò wá ṣàánú wa lórí ọ̀rọ̀ Wùmí kó sá lọ yìí.
Àǹtí Mọ̀súrà, mò ń bọ̀.
Ṣé rí ọkọ ọkọ mi ò tiẹ̀ balẹ̀ látàtàárọ̀, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Ọkọ mi ò tiẹ̀ balẹ̀, mo kàn ń ké ni pé ha, ọmọ yìí ṣáà ń dààmú wa láàmú. Ẹ wò ó, Ọlọ́run àkókò ṣàánú wa. Bọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣé ẹ̀ ń gbọ́ mi, Uncle Lati?
À ń gbọ́, gbogbo àgbáyé ló ń gbọ́ yín, mi ní kọ́kọ́ o.
Ẹ wò ó, Ọlọ́run àkókò ṣàánú wa. Bọ́ nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé olórí burúkú mi ẹ ní ẹ ayé yìí máa bàjẹ́ ni, ẹ máa ṣòfò ní látàtà.
Ẹ àwọn wèrè. Ṣé ẹ̀ ráwọn tó pè wọlé?
Brọ́lá tí God's protection lòun ti dé pé kẹ́ gbé òun sókè.
Ṣé ò ráwọn tó pè wọlé? Ò rí páwọn òun Àwọn
Wọ́n pè wọlé yẹn.
Bọ́lá tí ta ló ń bá sọ̀rọ̀ nísìnyí?
òun ló pè mí wọlé.
Irọ́ ni o.
Ta ló ń bá sọ̀rọ̀?
Àwọn ohun àwọn fámìlì wọn mi ni ó dẹ̀ ẹ.
Kò ní í gbé mọ́.
Kò ṣe ní gbé, ṣe bóun ló pè mí nígbà tí ikú ò fẹ́ pa lójijì, kò ṣe ní gbé. Wọ́n ní mo jókòó látàárọ̀ mi ọ̀rọ̀ yín lónà, ọ̀rọ̀ yín kí ló kàn yín tí n bá jókòó látàárọ̀?
Ò ní ṣoríire, òpè ní ẹ, ayé ẹ máa bàjẹ́ ni. Láti ògùn olè ajé ẹran olórí burúkú, ó ní ṣoríire, ó ní ṣe, ayé ẹ ti bàjẹ́.
Kò ṣe àní wọn bí nígbà tí ó fẹ́ kú kò òjijì, kò ṣe nígbà
Wọ́n wọ bó ṣe ń sọ̀rọ̀.
Brọ́lá tí ẹ post nọ́mbà àwọn, ẹ jẹ́ ká bá yín kí ẹni o.
Ẹ bá
Màá gbé nọ́mbà ẹ̀ síta.
Ẹ jẹ́ ká sáré bá yín kí ká sáré ṣeré ọwọ́ díẹ̀.
Ẹ fi nọ́mbà ẹ sórí ẹ bá yín post ẹ sórí bí Ẹ pe nọ́mbà yẹn jáde.
A lè rí bẹ́ẹ̀ ni a lè rí ọwọ́ yín lọ sósì. A lè rí ẹ post ẹ. Ẹ jẹ́ ká bá yín kí délé.
A ní ẹ pe nọ́mbà ẹ jáde.
Kí ló dé?
Olóṣì.
Bọ́dà Láti.
Olè olè ajẹ́ran
Burúkú ni ọ́, apọkọjáyé.
Ò ní jèrè.
Àti ajẹ́ran ló ajẹ́ran ògùn ṣe olè.
Ó ti jó wọn pẹ̀lú gbogbo fídíò tó ń post látàárọ̀.
Èrè o.
Àwọn wèrè
Bọ́dà láti ẹ play VN, ẹ play VN, e dey pay them, e dey pay them, ẹ play, ẹ play, ẹ play, ẹ play, ẹ play, as e dey pay them, e dey sweet us.
Ẹ̀yin náà fún ó yá ó yá màá wá ṣe jókòó, màá jókòó another 3 hours, màá la ẹpọ̀n mi mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ohun mi. Ó yá, mo fún wọn wá rí.
Brọ́lá tí ẹ bá mi gbé God's protection sókè.
Níbo lẹ ti gbọ́ sórí wọn ni mo jí o ṣọ́ máa ń jí ògúnfe ń lo òyìnbó ni? Wọn ò mọ̀ túmọ̀.
King White ló pè yín.
Ẹ wo bí ẹ jẹ́ ń sọ túmọ̀ kan tó fi ń pè mí lógúnfe. Mi ò jógúnfe, nítorí irùngbọ̀n mi ni wọ́n fi ń pè mí lógun. Ẹ lọ pé Bísí ló sọ mí, Bísí Wellington ló sọ mí lógúnfe. Bísí Wellington, mi ò jógúnfe. Ṣọ́ máa ń jí ògúnfe ń lo òyìnbó ni?
Ẹ ọ̀rọ̀ náà dùn wọ́n, ó fẹ́ ké. Ọ̀rọ̀ náà dùn wọ́n, ó fẹ́ pé. Mo ti play voice note o, ó fẹ́ ké. Ọ̀rọ̀ náà wá dùn wọ́n, wọ́n fẹ́ ké o, wọ́n fẹ́ ké, wọ́n fẹ́ ké o, wọ́n fẹ́ ké. Ọ̀rọ̀ náà wá dùn wọ́n, wọ́n fẹ́ ké.
Bọ̀dọ́là tí ó ti ń pẹ́ jù, àwọn èèyàn ti ń drop. Ẹ play voice note kí gbogbo ayé gbọ́. Ah.
Kí ló ṣe wọ́n tiẹ̀? Wọ́n sábẹ́ báyé wọn jẹ́.
Yẹn dùn, ó dùn, ó dùn, ó dùn.
Voice note yẹn dùn gan.
God's protection kúrò ní private
Ó dàbí pé wọ́n ṣe
Wọ́n á lè ní ìsinmi. Tó bá dẹ̀ pé
Olórí ẹbí ni.
Bala tẹ́jọ pé nọ́mbà ẹ̀ jáde tó bá ti ṣe tán.
Àdèmọ́ kedere ló wọ̀.
Ẹ
Ẹ pe nọ́mbà ẹ̀ jáde ká bá yín kì í.
Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ n pe nọ́mbà ẹ̀, plus
Ẹ dúró, ẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Sáré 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 kàkì sílé.
Ẹ ní sùúrù, plus.
971.
+971 503 03 46 79.
79.
79.
Bro Lati, ẹ̀yin náà ti mọ scope wọn sìn.
Guys,
Voice note yẹn ni wọn fẹ́ gbọ́. Ẹ lọ wá voice note, voice note yapa.
Tó fi lè ká wọn lára tó fi lè pè mí first time tó máa pè mí o.
Bẹ́ẹ̀ni. Debbie Perry, mo sọ fún yín pé voice note yẹn ni wọn ò fẹ́ gbọ́.
Yes.
Torí àṣírí evidence burúkú against Wunmi ni, against Wunmi ni wọn ò fẹ́ gbọ́.
Please, guys. Guys on the comment section, this is the number. Please copy the number in the comment section.
Ẹ lọ kó voice note wá.
Nọ́mbà yẹn kẹ́ wọnú nọ́mbà yẹn lọ, kẹ́ gbé wọn ṣépè nínú ayé. Ẹ wọnú nọ́mbà yẹn lọ, kẹ́ bá mi gbé sórí íńtánẹ́ẹ̀tì, orí Facebook. Bí ṣe gbé nọ́mbà Tọ́lání síta, èmi mo gbé nọ́mbà Tọ́lání síta.
Voice note yapa, ẹ lọ kó wá.
Bí ṣe gbé nọ́mbà Tọ́lání síta pẹ̀lú voice note yẹn, bẹ́ẹ̀ ni màá ṣe gbé síta. Ṣé ẹ náà ya wèrè ni? Ẹ ní ìwòtọ́sẹ́.
Ẹ má worry.
Mo
Ẹ má worry.
Táwa máa play voice note tí Wunmi ti ṣe tó ti implicate ara ẹ̀ pọ̀ bàjẹ́.
jókòó lórí ọ̀rọ̀ Bóyá mo ṣiṣẹ́ àbí mi ò ṣiṣẹ́ o, ẹ ó dọ̀ ẹjọ́, ẹ má bínú. Bóyá mo ṣiṣẹ́ àbí mi ò ṣiṣẹ́, ìgbàgbé yẹn. Mi ò ṣàtọrọ owó, mi ò dẹ̀ tọrọ jẹ, mi ò dẹ̀ tọrọ mu. Mo dẹ̀ mẹ́ẹ̀tẹ́ nílé mi nílùú òyìnbó. Ọdún 10 tí mo ti ń gbélé yìí nìyẹn. Mi ò homeless rí. Ẹ fi yókù lẹ̀. Mi ò ní bùkátà ni ò jẹ́ iṣẹ́ ni ò ṣe jẹ́ kí n ṣiṣẹ́. Mi ò ní bùkátà mọ́, gbogbo bùkátà mi ti bí yá. Àbí òye yín sìn? So ẹ gbàgbé iṣẹ́ tí mò ń ṣe náà ti tó ṣẹ́. Olórí burúkú ni yín. Tí ó bá ẹ bá mi mute, ẹ jẹ́ bá mute. Wọ́n tún report violence. Your life is flagged for personal information.
Mo mọ̀ọ́mọ̀ ń play ẹ̀ fún Wùmí ni.
Repeated violence.
Kọ́nà kọ́nà baby ni wọn kì í fẹ́ gbórin yẹn ni.
Ok, sórí yẹn ni, sórí yẹn ló gbé violence wá. Ẹ má play Wọ́n máa yọ yín o, orin yẹn ti fẹ́ yọ yín.
No, kì í ṣorin yẹn o, kì í ṣorin yẹn.
Ẹ má play fún wọn mọ́, àwọn wèrè. Mi ò mọ̀ pé crush queen mọ oríkì pọ̀rí máa pọ̀pọ̀ bàbá la. Crush queen ló mọ̀ pọ̀rí yín jù. Crush queen dẹ̀ wọ́n lórí show, ó dẹ̀ ní ẹ bẹ́ẹ̀ ní ẹ change show, ẹ change show yẹn, ẹ lọ máa play voice note. Èmi kọ́kọ́ rò pé kí ló ń ṣe màmá yìí. Àṣé crush queen ló mọ oríkì pọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kù bàbá yín. Ọ̀ ẹ̀ màá wá gbé yín débẹ̀ mọ́mí.
I said you don't like that bread.
Lẹ àyànfẹ́, mute now. Mọ́mí mọ́mí coffee, mọ́mí coffee, mọ́mí coffee.
Kọfí báwo? Mọ́ kọfí bí ṣe pẹ̀lú mi.
Èmi tẹ̀ fẹ́ play voice note ni pé kí n má dà wọn dún.
Ó yẹ play, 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 play.
Ṣé kí n gbé ẹni láti snake gbé mi débẹ̀, ẹni gbé wa débẹ̀.
Láti snake gbé wa débẹ̀, gbé wa débẹ̀.
Láti snake gbé wa débẹ̀.
Gbé wa.
Lójú aráyé àdèmọ́
Ó yẹ máa pa tap, ẹ máa pa tap one flag.
Tí wọ́n bá lọ lógún ọdún, Òtítọ́ máa lékè ẹ̀.
One flag show wa ìjọ.
So mo máa bẹ̀ ẹ́ kó lo initiative ẹ̀, kó má jẹ́ kí àwọn èèyàn kó sọ ẹ́ lẹ́nu ìkọ̀ tó máa ń dárúkọ ẹ, wọ́n máa tàgé àìmọ́ sí i. So mo fẹ́ fi mídọ̀ yìí, mo fẹ́ fi bẹ̀ ẹ́ pé kó jọ jẹ́ kí ìmọ́lẹ̀ kó tán sí ọ̀rọ̀ ẹ̀, because mi ò bá òun mi sọ̀rọ̀ rí long báyìí. Mo bèè ní mo ẹ̀ṣẹ̀ bèè lọ́wọ́ ìgòkè, kí ló ṣe Mohbad ọ̀kan, báwo ló ṣe kú? Is your carelessness ìyàwó ẹ̀yìn ìgbà tí nǹkan gbéyàn ní show tí ẹ̀ fi agídí gbé lọ sí hospital, no matter how, ẹ wá filẹ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, tàtà náà ti wọnú ọwọ́. Àwọn kan lẹ̀ ní pé wọ́n rẹ́jẹ̀ ní ilé.